Ayé ọ̀hún ò ṣẹ́, ayé yìí ò ṣẹ́, ẹyẹ jí nígbó láyé yìí ò ṣẹ́. Ọmọ ènìyàn jí wọ́n sì kò ṣe ṣàrà, wọ́n láyé yìí ò dùn mọ́ pé kíkan ló ń kan, ẹ̀rín díẹ̀, ẹ̀kún díẹ̀, òun ló kù táráyé fi ń ṣoge. Mo ti ringbó títí, mo tọ̀gbẹ́ tààlà, mo ṣọ̀rẹ́ èrò, mo yọ̀ ọ́, wọ́n ní màyọ̀ mọ́, wọ́n ní kí n dákẹ́ pé bó pẹ́ bóyá onílé àrèlé, eré ayò àádá sọ̀rọ̀ o. Àṣé bó bá yẹni láàárọ̀ ìwọ̀n ní kájó, ẹni ọ̀sán ẹ̀ bá dùn kó má má ṣe gbàlúwo. Ọjọ́ alẹ́ ló ṣe pàtàkì nílé ayé. Ń gbọ́ orí mi, má má jẹ́ ń jẹ̀ka àbámọ̀ nígbẹ̀yìn o. Mo jí lówùúrọ̀, mo wé níní ayé, ìyálẹ̀ takùrù kẹrẹ, mo wọ̀sán ayé, kàkà kó gbóná ń ṣe ló tutù mọ́ mi. Ẹ bá mi dúpẹ́, ọ̀sán ti sanjọ́ fún mi o. Dákun wá gbà wá, ọba tó láyé aláwọ̀.
Hello, Tọ́lání.
Hello, ma.
How are you?
Fine, thank you, ma.
Ilé ọkọ mi. Ah, iṣẹ́ ń kọ́?
Fine, ma.
Mú ìwà ń kọ́ o?
Mommy is fine. In fact, ma, ó máa ń béèrè yín all the time.
Inú mi dùn. Ǹlẹ́, ṣé gbogbo ẹ̀ ń lọ dáadáa ń bẹ̀ o? Ṣé ò sáburú kankan o?
Mommy, nǹkan kan ṣẹlẹ̀ ní last week o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ni?
No, kò ń ṣe nǹkan ìjáyà o. Good thing. Mo jí láàárọ̀ ọjọ́ yẹn ni mo wá feel feverish. And bákan bákan ṣá, mo wá lọ sí hospital. Then doctor ti confirm fún mi pé mo ti lóyún.
O ti lóyún? Oh, congratulations! Olúwa a máa dúpẹ́ o. Pẹ̀lẹ́, ta ló wá lóyún fún?
Mommy, Múyìwá, of course.
Múyìwá.
Mommy, another good news, ma. Múyìwá promise mi pé lọ́sẹ̀ yìí, òun á mú mi lọ mọ àwọn parents ẹ̀. A lè plan wedding.
Ìgbéyàwó yín ó dáa.
Then from there, àwa jọ wá rí yín, ma.
Kò burú. Màá máa retí yín ìgbà tí ìwọ àti Múyìwá máa wá láti wá sọ nípa ẹ̀. O gbọ́?
Okay, ma.
Ẹ̀ wá gbọ́ o, máa ṣe jẹ́jẹ́ o. Ṣé o ti gbọ́? Béèyàn bá tẹ̀yẹ ṣẹ̀ṣẹ̀ lóyún báyìí, èèyàn kì í dára ẹ̀ láàmú. O gbọ́ ọkọ mi, ṣe jẹ́jẹ́. Pẹ̀lẹ́, kó máa lo àwọn oògùn ẹ dáadáa o. Pẹ̀lẹ́.
Mommy, Folúkẹ́ ńkọ́?
À, ó wà, Folúkẹ́ wà. Òun náà tiẹ̀ máa ń béèrè ẹ̀ ń gbogbo ìgbà, mo sì máa ń jíṣẹ́ ẹ̀ fún un.
Kí wá, ẹ má bá mi kí o. Kí wá.
I love you.
Love you too, ma. Yes. Come in. Oh, baby.
Oh. Sure.
Ó kì í ṣọmọ àlè o.
Kí ló ṣẹlẹ̀?
In fact, mọ́mí ṣẹ̀ṣẹ̀ béèrè ẹ lọ́wọ́ mi lórí fóònù sí ìsẹ́yìn.
Anyway, ṣé o sọ pé máa ń jíṣẹ́ máa ń bèrè wọn ṣá?
Of course.
Ìgbéyàwó. Ìgbéyàwó tí ò ní ṣojú náà. Ọmọ ọmọ téèyàn ò ní fojú rí.
Mo lè sọ fún mọ́mí nípa oyún mi. Inú wọn dẹ̀ dùn gan, she was very excited.
Good.
Then mo sọ fún wọn wípé o promise láti mú mi lọ sọ́dọ̀ àwọn parents ẹ lọ́sẹ̀ yìí.
Yeah. A máa lọ rí wọn. A máa lọ rí wọn. Definitely. A kàn jẹ́ pé.
Ó kàn jẹ́ pé kí ni?
No, àwọn parents mi ni Wọ́n ṣe máa ń ṣe ń gbà míì, máa ń funny. O lè yọjú sí wọn tán sìn kọ́ńkàn máa ṣe bákan bákan.
Bákan bákan bíi báwo? Kò yé mi.
Fọkàn balẹ̀. Mo kò fẹ́ kó tó bá ti yọjú sí wọn, whatever nǹkan tó wù kàn ṣe pẹ̀lú ẹ, kàn ṣe sí ẹ, kàn ṣe báyìí. Kò rántí pé ẹni tí wọ́n bá ń bá nájà ni wọ́n máa ń wò, èèyàn kí ń wáríwó ọjà.
Ó ṣọ́ kókò sí problem.
No, kò sí problem. Ti gbọ́?
Okay.
Ó ṣe tán.
Ẹ jẹ́ lọ gbé báàgì mi. Báwo?
Àtúnwá ní kàrọ̀. Ó pẹ́ díẹ̀ lẹ́yìn kẹ́.
Ó má má mi jàre.
Mánéjà ní kí n gbé fáìlì fún. Wọn ló máa ní ìdá tí approve owó yẹn lọ́wọ́dẹ ló máa ṣe.
Okay, $5,000. Superstar Limited. Tuntun.
But mo go through gbogbo fáìlì tó wà lórí kọ̀ǹpútà yìí, kò sí Superstar Limited kankan bẹ́ẹ̀.
Ìwọ mọ code wọn ni, èmi nìkan ni mo mọ̀, ó dẹ̀ ní reason.
Yeah. Anyway, manager ní first thing pé tó bá ti dé, kó make sure pọ̀ rà wọn lọ́fíìsì, so I better kó lọ rí wọn.
Ẹ sáré wọn sí. Okay, ó ṣe.
Ah, hello. Tọ́lá ní, báwo ni?
Ẹ káàárọ̀ sà.
Ẹ wo ló ṣe?
Fine sà.
Ó mà pẹ́ díẹ̀ kẹ́.
Ah, ẹ jọ̀ọ́ sẹ́ má bínú.
Anyway, kò lè ṣe kó má máa rí bẹ́ẹ̀ ni. Tí èèyàn bá ti fẹ́ ṣe ìgbéyàwó báyìí, ló lè rí má máa wáyé lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
But manager, a ti sọ fẹ́ni kankan.
Ọ̀ owó ọmọ ẹ fún àwọn family tí wọ́n lọ fẹ́ wọn lé wọn yẹn. Ó mọ bó ṣe jẹ́ láàrin ìlú yìí. Olówó ni wọn, lọ́lá ni wọn. Wọ́n dẹ̀ lókìkí. Gbogbo nǹkan tó bá dáwọ́ tó bá fẹ́ ṣe báyìí, ó máa má lò dání. Àfi kán má tiẹ̀ tí ì dábẹ́ rárá. Tó bá ti gbẹ́nu lé báyìí, gbogbo ayé máa gbọ́ ni. Kò yẹ. So mo pray fún ẹ pé Ọlọ́run jẹ́ kí gbogbo ẹ̀ kí ó dá after your wedding. Kí Ọlọ́run jẹ́ kí o lè padà wá bá a ṣe ń léṣẹ́ because tí mi ò bá mo fi rí ojú ẹ̀, irinṣẹ́ gidi ní fún báǹkì. Yes, tí ọmọ ẹni bá da kéèyàn sọ. Àmúdẹ mọ̀ ẹ́ pé ìwọ̀ tí wọ́n wọnú lé yẹn lọ, àwọn máa ráǹfààní kan bẹ́ẹ̀ tí mo pẹ̀lú àwọn benzin investment yẹn wà á jẹ́ kí wọ́n wá ṣe account pẹ̀lú wa. Yes, I know that.
Anyway, manager, ṣé rí ọkọ mi ò like full time housewife.
Really?
Èmi àti ẹlẹ́sìn jọ sọ wípé after wedding wa, máa padà wá síbi iṣẹ́. Ẹ jẹ́ ká fi gbogbo ìtókù lẹ̀ sọ́wọ́ náà.
All right, all right, all right.
Ẹ sà, fáìlì yẹn ni mo fẹ́ lọ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀.
That's good. Tètè lọ sí káwọn lọ́wọ́ lè jèrè owó wọn gbà ṣùgbọ́n.
Okay, sir.
God bless you.
Yes, sir.
All right, my dear.
Yes, sir.
Okay.
Hello. Gentleman and ladies. Ṣé ẹ bínú pé mo dá gbogbo yín jókòó? Ẹ ǹlẹ́.
Ǹlẹ́, my dear.
Yes, sir.
Kú jókòó.
Yes, sir.
Ẹ mú ìwá. Ṣé
Tọ́lání.
Bẹ́ẹ̀ni sir, Tọ́lání.
Èmi náà ní memory tó strong. Ẹ ǹlẹ́. Ẹ mú ìwá boy.
Sir.
Ìwọ máa excuse wa ni ká lè ráyè bá Tọ́lání sọ̀rọ̀.
Okay.
Okay, sir.
All right. Ǹlẹ́.
Yes, sir.
Ǹlẹ́, Tọ́lání.
Yes, sir.
Tọ́lání, kí ni tiẹ̀ o?
Ah, Daddy, Tọ́lání Adéọlá ni mò ń jẹ́ sir.
Tọ́lání Adéọlá.
Bẹ́ẹ̀ni sir.
Of Adéọlá Motors.
Rárá sir.
Ah, Adéọlá Industries láàpá.
Ó ti sà.
Aládùúgbò wà ní tiẹ̀ báyìí?
Actually sir, ọmọ ìlú Ìbàdàn lèmi sà. Adébísí Adéọlá ní orúkọ bàbá mi, ọmọ agboolé Ọ̀sọ́sàmì nílùú Ìbàdàn. Daddy farmer ni daddy mi sà kó tó kú bíi 5 years ago. Àwọn ò kí ń ta mọ́tò sà.
Ìyá Múyìwá, ṣó ń dè?
Mo kúndì.
Daddy, ẹ wo, ó dùn mí pé ẹ̀mọ́ daddy mi kó tó kú sá o, because daddy mi popular gan nìbàdàn. Àwọn ẹgbẹ́ wọn, wọ́n máa ń heavy gbogbo wa gan gbà yẹn, because poultry daddy mi tóbi gan, very big poultry sir. Kò dẹ̀ sí nǹkan tí ò sí ń bẹ̀. A ní àwọn ìdìyẹ púpọ̀ tá à ń sìn sà. Àwọn turkey náà wà ń bẹ̀. A tún níbi kan tá a ti máa ń ṣe àwọn vegetables tó máa ń tà. In fact sir, èyí tí daddy mi fi ṣe poultry á fẹ́ tó two plus tó bá jù bẹ́ẹ̀ lọ. Mummy ni wọ́n manage poultry náà sí láti gbà tí daddy ti kú.
Two plus.
Bẹ́ẹ̀ ni sà.
Two plus.
Ah, bẹ́ẹ̀ ni sà o.
Bóyá acres ló fẹ́ sọ.
Plot, plot.
I see. I see. Dona, Múyìwá sọ wípé o ti ní oyún fóun.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyá Múyìwá, dá sọ̀rọ̀ lẹ́yìn.
Tí mi ò wá dá sí, mo ń dá sí náà ni. Wo wá Tọ́lá ni. Sórí ìrí tí mo rí ẹ yìí o, ó máa wù mí lọ́mọ. Ó wù mí lọ́mọ. Ẹni tó bá ti rí á mọ̀ pé ilé eré, ilé gidi ló ti wá. Wọ́n dẹ̀ kọ́ ẹ. Ó tún wá fi ẹwà, ó tún fi dè. Ah, ó máa wù mí o. Ìṣorí Múyìwá, ọmọ bíbí inú mi ni. Èmi ìyá ẹ̀ ni tí mo bí rè. Bàbá ẹ̀ sì rè. Bàbá tí mo bí fún rè. Sórí Múyìwá kò responsible o, kò ní ẹ fẹ́, kò serious. Ó ń tàn ẹ́ ni. Ìwọ lóbìnrin kẹrin tó máa mú wá bá wa, mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ti bí wọn fún. Ẹ tiẹ̀ wá ná gbogbo ẹ tiẹ̀ wá dàrú mọ́ mi lórí, àbí mo ṣe mistake ni? Mo ṣe kì í ṣe pé mo sọ̀rọ̀ sọ. Ẹ Bùnmi ló sọ fún wa pé òun máa mú wá àbí?
Ọ̀tọ̀ ní Bùnmi, ṣebí Bùnmi olóyún oṣù 8? Ọ̀tọ̀ ní Bùnmi. Ọ̀la ṣì ní date ti Bùnmi, ọ̀la ṣì ní date ti Bùnmi. Ṣé o rántí pé Eliza ló wá ní ìjẹta?
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ ní Bùnmi, ọ̀la ní Bùnmi, Tọ́lá ní ló lè ní.
Daddy, oyún oṣù 8 sà.
Ò gbọ́ rí. Wo ẹ̀yìn ọmọ mi, ojú òní tiẹ̀. Sórí kò sí any reason fún wa láti máa bà ti ọmọ tàbí inú wa jẹ́. But the fact remain pé Múyìwá is an irresponsible person. Kò responsible rárá. Àwa ò dẹ̀ lè jẹ́ kó bàgbé sí ayé ìlú ẹ̀ jẹ́. Nítorí ìdí èyí, ìmọ̀ràn mi sí ẹ rèé o. Oyún tó lóo ní fún yẹn, gbìyànjú kó wá dókítà tó mòye. Kí ni mo wí? Dókítà tó mòye kó bẹ́ẹ̀ gbé kó mẹ́, kó lè free, kó wọ́kọ̀ tiẹ̀ síwájú. Bí o bá ń fẹ́ ìrànlọ́wọ́ nípa ti owó, àwa ṣetán àti ṣe yẹn fún ẹ. Ìyẹn kọ́ ẹ̀yìn àbọ̀rọ̀ ó tó fún ọmọlúwàbí o.
Tó bá jẹ́ máa di.
Lójú mi mo bí ẹ̀mí gbọ́dọ̀ sọ ju tí mo sọ yìí náà lọ.
Mummy, ẹ sọ pé ṣe tán.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe tíwárì wà lọ́sìn.
Ah, why not? Dada. Pẹ̀lẹ́, my dear.
Ẹ ṣe
Oh, my dear. Pẹ̀lẹ́.
Yẹ kí sáré sí.
What God has joined together, let no man put asunder. What God has joined together, let no man put asunder.
Ah, báwo ni ṣe wà pàṣá?
Oh, okay.
Ṣe wá dọ̀rọ̀ báyìí?
Kò sí nǹkan kan.
Alright.
So báwo ló ṣe wá àwọn parents mi sí?
Oh, okay. Oh, nice, nice.
Told you, mo sọ fún ẹ. No problem, ṣùgbọ́n.
Tiwa. Múyìwá.
Yeah?
Ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin máa le o.
Kí ló ṣẹlẹ̀?
Ó ní ọ̀rẹ́ mi kan tó wá bá mi níbi iṣẹ́ bíi 3 days ago. Ó wá rojọ́ boyfriend ẹ̀ fún mi. Ó lè believe pé ẹni tọ́rẹ́ mi ń fẹ́ yìí, ó ti níyàwó àtàwọn ọmọ, kò lè jẹ́ kọ́rẹ́ mi mọ̀. In fact, ó tún plan wedding pẹ̀lú ẹ̀.
That is terrible. That is terrible. Ẹ bọ ọmọ bákan méjì ni o. Ṣorí bọ̀bọ̀ yẹn, ó lè yẹ kí bóyá ó love ọ̀rẹ́ yẹn gan. Ó wà kó tó bá sọ fún òun lè lose ẹ̀, kò dẹ̀ fẹ́ lose ẹ̀ ló ṣe ra ṣe ní secret. Serious.
Ẹ Múyìwá, ṣé wọ́n lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi ṣá?
Ọlọ́mọ ẹ̀ka rí kò ṣe déédéé o láéláé. Tó bá tẹ̀ ṣe ìwà pa gan, èmi kọ́ ni máa sọ fún ẹ. Mi ò lè ní God tí máa fi sọ fún ẹ láyé. Ẹlòmíì ló máa sọ fún ẹ. Anyway, ọlọ́mọ ẹ̀ka rí kò ní ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ ọ̀fẹ́ bákan méjì ló ṣe máa ń fi ẹlòmíì ò mọ bó ṣe lè handle ẹ̀ tí nǹkan bá ṣẹlẹ̀. Ẹlòmíì dẹ̀kẹ̀rẹ́, ẹlòmíì dájú akàn sọ gbà o. But ẹ tó bá nífẹ̀ẹ́ èèyàn á máa wò pé àti bá sọ màá lọ lose ẹni nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ o, àwọn parents mi ni wọ́n ṣe máa ń ṣe ń gbà mí, wọ́n máa ń funny. O lè yọjú sí wọn tán sìn kọ́kàn máa ṣe bákan bákan.
Bákan bákan bíi báwo? Kò yé mi.
Fọkànbalẹ̀. Mo kò fẹ́ kó bá ti yọjú sí wọn, whatever nǹkan tó nǹkan ṣe pẹ̀lú ẹ, kàn ṣe sí ẹ, kàn ṣe báyìí. Kò rántí pé ẹni tí wọ́n bá ń bá nájà ni wọ́n máa ń wò, èèyàn kí ń wáríwọ́ ọjà.
Sórí Múyìwá kò responsible o, kò ní ẹ fẹ́, kò serious, ó ń tàn ẹ́ ni.
Kí ló ṣẹlẹ̀? Ṣé Múyìwá àti àwọn parents ẹ fẹ́ máa play mi? Ṣé Múyìwá lè ṣe báyìí fún mi ṣá? Àwọn fẹ́ waste time mi. Hello.
Hello, sister mi Fọlúkẹ́ ni.
Folúkẹ́, báwo ni?
Ewo ti ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Mummy ni o.
Kí ló ṣe mummy?
Èwo mo ní pọ̀rọ̀ fún yín, mummy ti kú o.
Mummy ṣe kí ni?
Ọmọ máa retí yín láàárọ̀ ọ̀la.
Hello? Folúkẹ́! Folúkẹ́! Ah!
Kí ló ṣe mummy?
Mummy ti kú.
Lára, ṣé tòótọ́ ni?
Màmá ṣe rí màá ní ẹ o.
Tọ́lá ní màjà.
Kí ló ṣe mummy? Àbúrò yìí kọ́.
Bẹ́ẹ̀ni náà ṣe rí yẹn. In fact, kò yé mi, kò yé mi at all. Farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀.
Pé mummy ti kú.
Jókòó, jókòó, jókòó.
Daddy, ẹ ṣé gan sir. Gbogbo nǹkan tẹ́ sọ pátápátá la gbọ́. Ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ náà. Kò sí nǹkan tí anybody lè ṣe nípa ẹ̀. But Daddy, ó sad o. Ah, ó sad pé mummy lè para wọn. Ṣé mo several times ni mo máa ń dá jókòó. Ah, màá máa rò wípé, ah, ṣé kí ló dé? Kí ló lè ṣe mummy? Kí ló lè máa bother wọn? Ó tó máa jẹ́ kó ṣe nǹkan tó ṣe yẹn. But mi kì í rí answer. Kì í ṣàṣe pé bóyá mummy ní strange medical record. Ṣé mo wọn ò ní sickness kan tó lè jẹ́ kó para wọn. Kò ṣe pé bóyá wọ́n jalè. In fact, several times ni mo ti ń pe Folúkẹ́ tọ́jọ́ ń gbé, tọ́jọ́ wà nílé 24/7 pé ah, àbí Folúkẹ́ mi pè ẹ́ ni.
Ẹ máa ń bi mí, mi ì lè rí nǹkan kan sọ torí kò yé mi sí mummy fi lè ṣe irú nǹkan bẹ́yẹn. Wọn ò dẹ̀ kí n fi nǹkan kan pamọ́ fún wa.
Ẹ wo Daddy, I don't understand. Daddy, ṣé ẹ feel pé at least ó yẹ ká tiẹ̀ lè mọ reason? Kí ló dé, kí ló ṣe mummy? Kí ló dé tó ṣe máa make irú decision bẹ́yẹn tó ṣe máa para wọn? Kó dé ká kó wá ṣá, ká má mọ nǹkan tó ṣẹlẹ̀ náà. Ok, tó bá dọjọ́ iwájú, èèyàn tó mọ̀ tán, tó bá tiẹ̀ wá fi ń bú mummy wọ̀ or anything, káwa méjì má rí nǹkan kan sọ, ká tiẹ̀ má lè defend mummy. Kó dé ká wà in the dark now.
Ọ̀rọ̀ ló sọ, Tọ́lání. But ó jọ mí lójú pé ẹ ò mọ ohun tí ó ṣe ikú pa mọ́mì yín. Pàápàá ìwọ Folúkẹ́ tí ẹ jọ ń gbé ní gbogbo ìgbà.
Wọn ò bá mi sọ nǹkan kan, wọn dẹ̀ kí n fi nǹkan pamọ́ fún wa.
You see? Now, level tí a bá ọ̀rọ̀ dé yìí, mo rò pé àwọn nǹkan tí ẹ ò mọ̀ tó ń jọ mí lójú, as in the traces ohun tí ó ṣe ikú pa mọ́mì yín, díẹ̀ tí mo mọ̀ ń bẹ̀ máa tọ́ka sí. Sí. Ẹ̀yin méjèèjì ò kéré nígbà tí bàbá yín kú. Ẹ mọ̀ wípé ó fi ilé ńláńlá méjì sílẹ̀ pẹ̀lú poultry tí wọ́n ti ń sin adìyẹ, sin ẹlẹ́dẹ̀ àtàwọn nǹkan ọ̀sìn bẹ́ẹ̀ wọ̀nyẹn tó dẹ̀ ń function dáadáa. Now, lẹ́yìn ikú bàbá yín, mọ́mì yín ló ń run poultry, ló ń run ẹ̀ tó ń lọ déédéé. Ńgbà tó dé stage kan, business poultry ó lọ́lẹ̀, àwọn nǹkan down débi wípé mọ́mì yín ó ní láti bẹ̀rẹ̀ sí sáré sọ́tún sósì láti wá owó yá kó lè ṣe àtúnṣe nílé iṣẹ́ yẹn. You see, ibi tó ti ń struggle yìí, Ó jẹ́ kí Jídé, manager poultry daddy yín, ẹ̀yin mọ̀. Good. Ó sọ fún tán, Jídé ló wá mú ẹnìkan wá, as in ẹni tó lè yá mummy yín lówó. You know it, tí èèyàn bá máa yá owó, ó gbọ́dọ̀ ní collateral, which is security fún owó tí ó fẹ́ yá. Mummy yín láti gbé document ilé méjèèjì àti ti poultry sílẹ̀ as collateral, okay? Wọ́n kọ ìwé tí ń dì í as application fún loan tí wọ́n fẹ́ gbà yìí. Level tí wọ́n bá dé nìyẹn. Wọ́n wá ń retí owó, owó máa tó dé, owó máa tó dé. Ló di wípé owó ò tí ì dé, tóun sáré gbé lẹ́tà kan wá bá mi lé. La ka lẹ́tà, la rí wípé finance house kan ló kọ lẹ́tà yìí pé owó tí ó wá yá o, tí kò bá tètè san, wọ́n á ta ilé méjèèjì, wọ́n á dẹ̀ ta poultry. Wọ́n náà ṣá háhá yẹn ni àwa méjèèjì ṣe níjọ́ táwọn yìí, torí pé àti ìgbà owó. Àṣé àwọn kan ti kóra wọn lọ, right, tí ó jẹ́ pé wọ́n lọ forge signature mummy yín. Tẹ́nìkan ti dúró gẹ́gẹ́ bí mummy yín, wọ́n ti lọ fi document wọ̀nyẹn, wọ́n ti fi yáwó táwa ò mọ̀. Àbádàrò kí ni gbogbo eléyìí kẹ̀ la bá gba ilé Jídé lọ.
Ìyẹn náà dáa. So ajẹ́pára ṣe ni.
Ó tiẹ̀ dáa. Ilẹ̀ Jídé.
Ẹ káàárọ̀, ẹ kújọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú, ṣé dáadáa ni? Ẹ máa lẹ́ ẹ Jídé ní àárọ̀ yìí nígbà lẹ́tà tí mo rí ni.
Kí leléyìí, màmá?
Ìwọ náà wo owó ń tọkọ sínú ẹ̀.
Kí náà kọ síbi báyìí?
Èmi ló ń bi léèrè pé kí ni ìtumọ̀ ohun tọkọ. Mẹbí ìwọ ló bá mi ṣe kinní lẹ́tà yìí tí mo sọ wípé mo fẹ́ yá owó láti tún poultry ṣe. Èyí ìwé lẹ́tà ẹgbàá lọ mi ò rí, èyí owó mi ò rí. Wọ́n tún ṣe wá kọ sínú lẹ́tà sí wípé mo gba owó, owó tí ń ṣèlè ní báǹkì, tí n bá tètè wá san, àwọn máa gbẹ́sẹ̀ lé gbogbo ẹ̀.
Ẹ chairman.
Kí ni ìtumọ̀ yẹn? Ewu làbúrò máa pè mí sí ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ ńlẹ̀ yìí. Ẹ̀ dẹ̀ máa ṣe làákàyè, common sense lélẹ́yìí. Ṣé bí wàá kàn máa sọ fún wọn wípé àìtí ìgbowó àti gba owó àìtí ìgbà, ṣé o communicate wọn ni?
Ẹ èmi náà, màmá, máa ń jẹ́ kó yé yín gbogbo ìgbà pé àìtí ìgbà owó, tá a bá gbowó ẹ máa mọ̀.
Ẹ wo ẹgbẹ́ ojàre, ìyá mi, ẹrú Ọlọ́run. Ṣe rí àìtí rí owó gbà jáde ní finance house. Tá a bá dẹ̀ máa gba owó, kò lè ṣẹ̀yìn yín, nítorí pé tí wọn ò bá rí yín pẹ̀lú signature yín, a lè rí owó gbà jáde. Ṣe bí ẹ̀yin lẹ kọ application? Ó ti tán. Ẹ wo, ẹ má jẹ́ wọ́n gbá yín o, kó máa ṣe pé finance house oníjìbìtì tún làwọn eléyìí o.
Wọ́ wọ́ wọ́. Listen, ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ibi tẹ́ bá dé láàrin àti ibi tẹ́ fẹ́ end up sí ló ti clear sí èmi báyìí, right? Òun lẹ lè fi àwọn bò lójú, right? Ṣé kí n sòótọ́ fún ẹ? Ó clear sí mi pé ẹ ti fi ẹlòmíì ṣe àbúrò mi, ẹ ti sign, ẹ ti gba owó, wọ́n fẹ́ jẹ ìwé gún sọ̀hún abẹ́ẹ̀kọ́. Ẹ wá kówèé lẹ̀, kò yé ẹ mọ tẹ máa ṣe fún mi. Ẹ̀yin ẹ lọ dá owó padà, kẹ́ gba document ẹ padà, káwa dẹ̀ máa lọ, kò síjà ńbẹ̀. Kò jẹ́ nìyẹn.
Jídé.
Mama.
Ìwọ.
Ewo ilé náà.
Wọ́n máa fún mi. Máa gbé document mi.
Màmá, ẹ ní sùúrù náà.
Mi tiẹ̀ wá fowó mọ́.
Màmá, ẹ ní sùúrù.
Máa gbé ìwé ilé, gbogbo òwe poultry bá mi gbé.
Màmá, ẹ wo, ẹ wo.
Gbogbo tó gbà lọ́wọ́ mi yá kó fún mi kíákíá. Máa kú sí ẹ lọ́rùn ni.
Mo ò ní Listen now, màá tọ́lá ní má kú síbí, tó bá tún kú síbí ń sìn, gbogbo nta fẹ́ gbà yẹn kò yóò fòkú, kò yẹn sìn.
Máa kú sí lọ́rùn ni.
Ìwọ jẹ́ kí ọ̀gá kò gba document wá bí mi ṣe sọ fún ẹ, tó yẹn ń sìn, ìyẹn làwa need, ká dẹ̀ máa lọ́lé, simple.
Ẹ ń ṣe bí ẹni tó sharp, àbí? Èmi dẹ̀ mọ̀ pé ó dèjì ló ń yọ yín lẹ́nu. Ọjọ́ orí ni o, ẹ̀ẹ́dẹ̀ tí ìdàgbà débẹ̀. Ẹ wò, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o, kẹ́nìkan kan má fẹnu bara wọn wá jẹ́ o. Ẹ wò wá, ẹ tún wá wò àwọn oníṣẹ́ ọmọkọ́mọ tó ń da lérú o. Ṣé irú wájú ẹni tó máa ṣerú yẹn ni? Ẹ wò, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o.
Wọ́, listen, listen, listen and listen good now. Tí ẹ ò bá lọ gba ìwé yẹn wá ní tí n bá dé police station, right?
Ẹ ti pẹ́ lẹ́wọ̀n jù. Ẹ̀dá lè yẹ́ ẹ̀sẹ̀ gbogbo, in fact, gbogbo eléyìí tó ń ṣe ẹ.
Ìmọ̀ràn pàtàkì, ìmọ̀ràn pàtàkì, ẹ má try ẹ o.
Bó ṣe wà nìyẹn.
Ẹ má lọ police station. Tẹ ẹ bá lọ police station, tẹ bá dé, tẹ ẹ bá bá ẹ̀bí bọ̀, ẹ pè mí lọ́mọ àlè. Ẹ̀bí lewúrẹ́ ń jẹ lábọ̀ ọjà. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ ṣọ́ra yín o. Ẹ̀mí yín ò gbé gbogbo ìtẹ́fẹ́ dálẹ̀ yìí. Ẹ̀mí yín ò gbé ẹ̀ lẹ́mìí ẹ̀. Bẹ́ẹ̀ni.
Ń gbọ́ Jídé.
Ohun yẹn nìyẹn, owó ẹ̀ ní tí a máa fi lélẹ̀, bó ṣe wà nìyẹn.
Ẹ wo, ẹ̀yà àgbà fún Ọlọ́run.
Ah, mi ò gbà fọlọ́hún, ohun kóhùn lélẹ́yìí máa fi.
Sábà mi, sábà mi, ẹjọ́, sábà mi,
Nígbà.
A gbìyànjú o, right? Nígbà tí a ò rí ojútùú ọ̀rọ̀ ni wọ́n tọ́ wa sọ́nà. A bá lọ fi ọlọ́pàá gbé Jídé. Ṣé kí n sòótọ́ fún ẹ? Ohun tí èmi ò rí rí mo ṣe dàgbà tó yìí, mi rí i. Àwa tá a jẹ́ complainant, at the end of the day, a di accused. Yes. Jídé tí ó jẹ́ manager poultry ti daddy yẹn, bójúbójú olóró ń bọ̀ ní manager tó ń ṣe ní poultry. Ojúlówó iṣẹ́ ẹ̀gan tí èmi lè tọ́ka sí òun ní jìbìtì tí wọ́n lù yìí. Wọ́n ti ń ṣe tipẹ́. In fact, wọ́n lẹ́ni lẹ́yìn ní àwọn ènìyàn tó le tó le ní ilẹ̀ yìí tí wọ́n pọ̀ lẹ́yìn wọn. My dear, ibi tá a ti ń fà sọ́tún fà sósì la mọ̀ wípé kò sí ohun tí wọ́n ń dáwọ́lé ní jìbìtì, àṣegbé ni. My dear, ẹni tí a ò bá lè mú, Ọlọ́run là ń fà fún. Bá a ṣe fà wọ́n lé Ọlọ́run lọ́wọ́ nìyẹn. Ìṣe mo wá rò wípé irú ìrònú yìí òun ló lè fa ikú mọ́mì, àbí? Ok, ìwọ náà mo fẹ́ kó rò ó. A fi ogún sílẹ̀ fún ni tó jẹ́ ogún gidi, ilé ńlá méjì, poultry, ilé iṣẹ́ tó dúró dáadáa. Ó mì pé màmá yín jẹrun nìyẹn, àbí kí ni ká pè é? Ó jẹ ogún run nìyẹn. Òun á ti máa wò wípé ojú wo lòun fẹ́ fi wo àwọn èèyàn, ojú wo ni àwọn èèyàn fẹ́ fi wo òun. Tèmi bá wá rí traces wípé ó nírú èrò bẹ́ẹ̀ lọ́kàn ni, kí ni mò ń ṣe? Màá ti wọ wá síbi tí n bá wà, màá máa mójútó. Tàbí bó jẹ́ passage ní ilé yín ni, ṣé mi ní wọ́n mi ní lọ́ọ́ máa sùn bẹ́ẹ̀, màá jẹ́ kó ara ẹ̀ dànù. My dear.
Àwọn jókòó pẹ̀lẹ́. Ẹ̀jẹ̀ pẹ̀lẹ́ tí mú mi o. Ẹ̀yin màmá dá Ọlọ́run ò ní ṣe lákùúfà o.
Uncle Jídé, sọ ẹ gbọ́.
Ah, mo gbọ́. Bí mo ṣe gbọ́ pé mọ́mì kú báyìí ni mo wá sílé yín, ni mo wá kí wọn. Àbúrò ẹ̀ ni mo bá wọ́n, wá sọ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ránṣẹ́ sí wọ ni pé ò tí ì dé. Ìgbà wo ló dé? Oh, that's nice. Kí ni kí n fi ṣẹ́ lálejò?
Ah, ẹ má ṣe yọnu sá. Uncle Jídé, mo wá rí yín fún nǹkan tó wà very important ní sá.
Jẹ́wọ́.
Ẹ ṣe gan sá. Uncle Jídé, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ǹjẹ́ ẹ lè sọ fún mi tẹ́ bá mọ̀ nǹkan tó fokùnfà ikú mọ́mì?
N tó ṣe okùnfà ikú mọ́mì, ah, mi ò lè sọ ọ́ nígbà tí mi kì í ṣe doctor. Moreover, ìgbà tí mo gbọ́ pé mọ́mì kú, ẹ̀rù Ọlọ́run bà mí torí pé mi ò gbọ́ pé wọ́n sick.
Uncle Jídé, tí n bá sọ fún yín wípé ẹ̀yin ẹ pẹ̀lú nǹkan tó fokùnfà ikú mọ́mì nǹkan?
Iye mi pẹ̀lú nǹkan tó ṣokùnfà ikú mọ́mì, báwo ni ta ajá ṣe fẹ́ kan lè mọ́ mú?
Uncle Jídé, tẹ́ ẹ bá mọ̀, máa ṣàlàyé fún yín. Ṣé rí gbogbo ọ̀rọ̀ àgbàlóhùn àgbàlóhùn, bí mọ́mì ṣe kó gbogbo ìwé ilé àti ìwé poultry wá fún yín, tẹ́ ẹ wá gbẹ̀yìn lọ gbowó, gbogbo ẹ̀ pátápátá ni mo ti gbọ́.
Ẹ má gbà mí, Mo ní mi ò mọ nǹkan tó ṣokùnfà ikú mọ́mì, àbí kọ́tọ̀kọ́tọ̀ wo ló ń sọ? Ẹ máa gbà mí kẹ́.
But Uncle Jídé, ó sad gan. Ah, Uncle Jídé, ó dẹ̀ dùn mí. Bí ẹ̀yin tẹ̀ jẹ́pọ̀ wa, tẹ̀ játa wa, ẹ tún lè wá ṣe gbogbo nǹkan báyìí fún wa.
Wo wo wo, arábìnrin, dúró ní sùúrù. Arábìnrin, má nù mí, mo mọ̀ jẹ ọmọ ọ̀rọ̀ ní mí, mo dẹ̀ létí ọ̀rọ̀. Ah, mo ní mi ò mọ nǹkan tó ṣokùnfà ẹ̀yàn, mi ò mọ nǹkan tó pa wọ́n, mi ò mọ bá jẹ kú. Ó dẹ̀ ń tẹnumọ́kọ̀ ń tẹnumọ́kọ̀. Mo ní mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀.
Uncle Jídé, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ wo mi ìwà bí wàá bá yín jà.
Tí mo tẹ́mi náà fi ń bẹ ìjà tí mo ń faṣọ yamúra mi lọ́rùn.
Ṣe ti gbọ́? Ṣé mo pé mi àti yín nìkan làwa ń bí? Ọlọ́run ló ṣe kẹta wa. Mo wá bẹ̀ yín ni kẹ́ tí ẹ ṣàánú wa. Ẹ wo tèmi àtàbúrò mi Fọlúkẹ́. Ẹ kò rọra gbèwé ilé fún mi àti ti poultry. Ó tọ́ mádé máa lọ.
Òun bá mi sọ nǹkan, mo ní pé mi ò mọ̀. Ó dàbí pé o ní brain touch. Mo ní mi ò mọ nǹkan tó jẹ́ mọ́. Anyway, ó dàbí pé o serious. Mo wọnú lé lọ.
Ẹ wá mi, Uncle Jídé.
Ìrẹ́ o fà mí padà. Ṣé kìí ṣe kó ní ẹ̀yìn? Ṣé kìí ṣe kó tí ń ṣe èrè? Mo ní mi ò mọ̀. Ṣé kìí ṣe kó tí ń ṣe èrè?
Ẹ wọ, ẹ bá ṣe bẹ́ẹ̀ fún mi mọ́ láéláé.
Àwọn ojú mi.
Mo ní ká fún mi mẹ́rin lé.
Ìwọ náà ṣùgbọ́n náà fún
Ẹ wọ, ẹni jẹ́ kí ló gbé ìwé fún mi o. Mi ní bí ìfẹ́ wọ́n tẹ́ ṣe yìí o. Kẹ́ bá bẹ̀rẹ̀ ṣe mọ́ mi lẹ́sẹ̀ ṣe máa ṣàwábẹ́ mi nígbà o. Ẹ wọ pé àdìdé kẹ́ ló gbé ìwé fún mi o. Gbogbo ìtẹ́ni wà ìkòjé mi o. Ẹ dìde o. Ọkùnrin, ẹ dìde o. Mo bá.
Àkóbá àdábá, Ọlọ́run má jẹ́ a rí. Àkóbá àdábá, Ọlọ́run má jẹ́ a rí.
Ah, mo ti gbé, mo ti gbé mi ìfàjà ìgbọ́n bá mi jà, Uncle Jídé. Ah.
Àkóbá ìyẹn ò tó àdábá.
Mo ti pààyàn.
Àdábá burú ó jà kó bá lọ. Méjèèjì náà lóògùn tó ń jayé. Ọlọ́run má fi kan kankan wá o. Àkóbá àdábá.
Ah, Mr. Benson, ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta.
Kò ṣe. Tọ́lá ni mo béèrè, ṣé wà lọ́fíìsì?
Tọ́lá ní ò wá síbi iṣẹ́ láti bíi 4 days ago sí.
Ọ̀sẹ̀ ti pọ́jọ́ 4 náà tí mo kàn sí lè gbẹ̀mú ní kí n wò bóyá ó wá sọ́fíìsì.
Ṣé Tọ́lá ní ò sọ fún yín?
Sọ kí nìyẹn?
Máníjà ní Tọ́lá ní pé àwọn ní nǹkan bíi 4 days ago pé òun ò ní wá síbi iṣẹ́, pé òun fẹ́ lọ wo màmá òun or something, bóyá màmá sick or something ṣá.
Ó sọ bẹ́ẹ̀? Èmi ò gbọ́n àwọn àbòdè call mi.
Ṣé kìí ṣe pé ẹ̀ ń bá Tọ́lá ní jà ṣá?
No, jàmbá wo, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ láàrin mi àti ẹ̀. Anyway, ṣé manager wà lọ́fíìsì? Ṣé mo lè rí wọn?
Ọ̀yá, wọ́n wà lọ́fíìsì. Bẹ́ẹ̀ni.
Mo lè rí wọn?
Ẹ lè rí wọn, no problem. Ẹ wọlé.
Let no man put asunder. What God has joined together, let no man put asunder.
Ń gbọ́, kí ló ṣe ẹ́?
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan tó ṣe ẹ́. Àmọ́ mo gbọ́ pé o jẹun láti bí ijọ́ 3 kan lẹ́yìn.
Ebi ò pa mí nì.
Ebi ò pa ẹ́? Ebi ò kàn pa ẹ́ ṣá láìsí inú àwẹ̀.
Ẹ bá lóhùn, ó ń ronú ni, ó ń ronú Tọ́lá ní tí ò rí tó ń wá. Ẹ bá ń sọ fún kó má parẹ́ síjọba lọ́rùn, kó má parẹ́ sí mi lọ́rùn o.
Ń gbọ́, mú ìwà.
Torí Tọ́lá ní ni o.
Ń gbọ́, mú ìwà. Torí Tọ́lá ní ló ṣe ń ronú.
Daddy, ṣé kò tó? Ṣé kò tó kí ronú torí Tọ́lá ní? Láti jọ ìsìn mọ́bí Tọ́lá ní tó kàn wọlé sí. Mo dẹ̀ wá káàkiri mi lè locate ẹ̀.
Ká ní mo mọ bí tí mo lè wá sí mi wọ́n sì ni màá lọ. Mi ò mọ bí tí mo lè wá sí mbẹ̀. Ẹ̀yin náà imagine, toyúntoyún kó dé disappear bẹ́ẹ̀ yẹn. Ṣé kò tó kí n ronú ni?
Ìyá Múyìwá, ó jẹ́ mọ̀ pé ọmọ yìí ò lẹ́bi.
Báwo?
Kò lẹ́bi. Àwa la jẹ́ ó mú òótọ́ ọ̀rọ̀. Ká ló ti mú òótọ́ ọ̀rọ̀ ni kò ní ṣe gbogbo tó ń ṣe. Ẹ̀yìn Múyìwá, ǹjẹ́ o rántí ijọ́ tí Tọ́lání wá síbí?
Rántí.
Ṣé o rántí pé at a point mo ní kó excuse wa pé a fẹ́ bá Tọ́lání sọ̀rọ̀? Ọlọ́run ló ní kí o jáde fún wa níjọ́ náà lọ́hùn, nítorí ká lóò jáde ni ó ṣeé ṣe kó má lè láhùn. Lẹ́yìn tí wọ́n jáde síta tán, a jẹ́ kó mọ how much lo love ẹ̀, a jẹ́ kó mọ bí àwa pàápàá ṣe nífẹ̀ẹ́ sí i, bínú wa ṣe dùn sí àjọṣepọ̀ yín, gbogbo ẹ̀ la fi yé. Àmọ́ nítorí ohun táwa mọ̀ nípa èdè Yorùbá, ìṣẹ̀ṣe Yorùbá àti àṣà Yorùbá, bí wọ́n bá gbé ọmọ àlè wọnú ilé kan, wàhálà ni.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ńgbà tó wá yá, a jẹ́ kó tún mọ̀ wípé gẹ́gẹ́ bí ìṣe àti àṣà mọ̀lẹ́bí tiwa, ó di dandan fún láti lọ ṣe ìbúra níwájú òòṣà ìdílé wa lórí ọ̀rọ̀ oyún tó wà nù ẹ̀. Kí la sọ yìí sí? Kíá ló fi ìkúnlẹ̀ bẹ́ẹ̀.
Ló bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀.
Ó bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ ni. Ó ní ká jọ, ẹ pa mí sílé, ẹ má pa mí síta, ẹ jọ. Jẹ́ kí ló dé? Ó ní Múyìwá kọ́ lòun lóyún fún.
Bẹ́ẹ̀ni.
Ó ní ìwọ kọ́ lòun lóyún fún. Ó ní ṣùgbọ́n ẹni tóun lóyún fún àtàpàtà dìde ni, òun fúnra òun àtàpàtà dìde lòun. Wọ́n sì ní ìran mẹ́ta ètò òṣìpọ̀, òun ò tún fẹ́ lọ fọ́mọ tálíkà bíi tòun débi wípé àwọn àjọ máa wá di òṣìdìran. Òun rí ibi tó tutù lọ́dọ̀ tiẹ̀ lòun fẹ́ bá sí. Òun fẹ́ kó jẹ́wọ́ ló máa fẹ́ òun ká lè bá a mí sí òun àtẹ́bí òun lára. Ìdí tóun ṣe fẹ́ gbé oyún olóyún fún ẹ nìyẹn. Jọjọjọjọ, àmọ́ àwa ò fẹ́ sọ̀rọ̀ yẹn fún ẹ ká má bàa bá ẹ jẹ́.
Tọ́lání sọ bẹ́ẹ̀ pé kò ṣe mo lóyún náà.
Ṣé ò ń gbọ́? Ṣé o ti gbọ́ báyìí? Wo, jẹ́ sọ fún ẹ, Múyìwá, ó tiẹ̀ disappoint mi. Ó disappoint mi gan, torí mo ti máa ń sọ fún ẹ pé àwọn ọmọ tó jẹ́ pé category kan náà ni family ẹ̀wọ̀n àti tiwa jọ wà, àwùjọ àwọn bẹ́ẹ̀ yẹn ni kò fẹ́, nítorí wọ́n ní birds of the same feather flock together. Mi ò wá mọ wáì tó jẹ́ pé àwọn ọmọ tálíkà ló kàn ń ranjú wọn ẹ́. Àwọn ọmọ tó jẹ́ pé téèyàn bá gbé wọn sórí bẹ́ẹ̀dì báyìí, gbùnà máa jábọ́ sílẹ̀. Ó yá, lọ ṣọ́ọ̀rẹ́ ẹ. Ẹ ṣáà bá sọ̀rọ̀ o, ẹ bá sọ̀rọ̀.
Múyìwá, iye kan alábàáhùn kò jù báyìí lọ. Ìmọ̀ràn ńlá nìyá ẹ gbà yìí. Ìwọ rántí ilé tó ti jáde. Má fẹ́ ọmọ tálíkà. Tó bá fẹ́ ọmọ tálíkà, wọ́n máa ń run ogún ni, wọ́n máa ń run ogún ni. Ìwọ wo status tiwa nínú society, kí wọ́n wá wá ọmọ àwọn tí wọ́n súnmọ́rú àwa yìí in status, nítowó, nítọ́lá, ní ti yìí, nítorúkọ rere láàrin ìlú, kò wá lọ́mọ wọn ló fẹ́fẹ́ orí pàdùn àgèrà wọn. Wọ́n mọ èèyàn gidi láàrin ìlú, kí wọ́n náà kọ ẹnu sí wọn. Jẹ́ kó mọ àwọn tó bí ẹ, sọ fún wọn pé Benson ni ẹ́. Ó mọ̀ tó mọ̀ ẹ́, wọ́n á sa eré gbàbẹ́ ni, wọ́n tó bẹ́ẹ̀, wọ́n á sáré gbàbẹ́ ni, ẹ̀yìn ẹ̀ dẹ̀ dáa. Kò yé ìmọ̀ràn mi sí ẹni. And I want to tell you, Ọlọ́run á fún ẹ ní ìyàwó gidi. Even mo lè participate láti bẹ́ẹ̀ get the best. Kò yẹ. Come on. Cheer up.
Ẹni ìwà ẹ̀ bá bá tèmi mu, òun ni kí ẹ jẹ́ ń fẹ́, ẹ má tì mí sádánwò lá. Àkóbá ìyẹn ò tó àdábá, àdábá burú ó jà kó bá lọ. Méjèèjì náà lóògùn tó ń jayé. Ọlọ́run má fi kan kankan wá o. Àkóbá.
Yeah, ọmọ ìkọlẹ̀.
Àdábá, Ọlọ́run má jẹ́ àrí.
Lẹ́gbọ̀n àdábá lábúrò, àwọn méjèèjì wọ́n jọ ń rìn pọ̀ ní àlejò wọn lèmi ò fẹ́ o. Àkóbá.
Yá, ẹni tó fẹ́ pè.
Ẹnu pẹfẹ́ pé iná lẹ ṣe wà ní.
Kí àmì lẹ́nu bó ṣe ń gbọ́n díẹ̀ lẹ́kùn nìyẹn o.
Gbọ́, kí ló dé?
Ẹ sà, mobile line yẹn wọlé ni, mo á fẹ́ try landline.
O mọ̀ yẹn tẹ́lẹ̀ ni pé nǹkan tó máa pè á kàn fún ẹ l'opportunity ni, kò ń ṣe pé kó wá gbà bí ẹni gbàgbà ọtí báyìí, pé nǹkan tó fẹ́ pè kẹ́ jáde wá sí bíbá yìí sí.
Yes, sir.
Hello.
Hello ma.
Ta ni mo ń bá sọ̀rọ̀?
Èmi Tọ́lání ni mà.
Tọ́lání o.
Ẹ jọ̀ọ́ máa mú ìwà ni mo fẹ́ bá sọ̀rọ̀. Mo ti ń pe aago owó ẹ̀ kò wọlé ni mà.
Ò pe aago ọwọ́ ẹ̀ kò wọlé?
Bẹ́ẹ̀ ni mà.
Wo, mú ìwọ ò sí nílé, kò sí nílé rárá, kò sí nílé.
Yes ma. Ẹ jọ̀ọ́ mà, ẹ bá mi sọ fún Múyìwá pé mo wà ní Olókan police station nílùú wa. Ṣẹ́rì mà, èmi àti èèyàn kan la jọ ní gbólóhùn asọ̀, ọ̀rọ̀ dẹ̀ ṣe bí ìjà, ẹni yẹn dẹ̀ ti wá kú mà. Ẹ jọ̀ọ́ mà, ẹ bá mi sọ fún Múyìwá pé ẹ jọ̀ọ́, mo need assistance ẹ ni mà.
Tọ́lání, ó pààyàn, ó pààyàn.
Rárá mà o, kò ṣe pé mo pààyàn o.
Gbogbogbò kò sọ̀rọ̀ tí inú ilé ó ti ẹ̀ dá bẹ́ẹ̀. Ṣó mọ̀ pé mo ti gbẹ̀ ẹ́ nímọ̀ràn pé kó jáwọ́ nú ọ̀rọ̀ ìwà àti mú ìwà ìkó fún ọmọ mi ilẹ̀, kó lọ́wọ́ ọkọ tiẹ̀ síwájú olóògbà? Ṣé ìwọ náà ti rí nsìn? Ó ti rí pé nǹkan tó máa ya ẹ̀yin méjèèjì ló wà nílẹ̀ báyìí o. Ìgbà tó dẹ̀ ti da apààyàn báyìí, àbí kí ló fẹ́ ká ṣe sínsìn tí ẹ̀ wá náà? Ṣé wọ́n gbọ́ pé ìran bẹ́ńsìn kan ó fẹ́ lẹ́wọ̀n rí? Kò sí ìyẹn nù ràn wá. Wo, Ọlọ́run ni mo fi bẹ̀, má pọ̀ ọmọ mi mọ́ o, má tiẹ̀ get in touch pẹ̀lú ẹ̀ mọ́ láì láì. Ṣó ti gbọ́ mi báyìí?
What God has joined together, let no man put asunder.
Ọ̀dẹ lóhùn. Ẹgbẹ́ kò ń lọ yọ.
What God has joined together.
Ó ní
Ó lóun pààyàn.
Ó pààyàn. Ẹ rí i pé àdúrà ti gbà báyìí, àdúrà ti gbà, gbogbo ẹ̀ ló ti níyànjú. Nǹkan tó máa yà wọ́n méjèèjì òun ló ti wà nílẹ̀, kò sí problem.
Àmọ́ sọ bẹ́ẹ̀, ìyẹn lè má pín wọn yà tó bá rà láàánú ńkọ́?
Nbò láyé láyé kò lè rà láàánú. Nbò ló ti fẹ́ rí? Kò lè rí láíláí, ibẹ̀ ló máa kú sí, ẹlẹ́wọ̀n.
Àmọ́ síbẹ̀síbẹ̀, má gbàgbé wípé ó lóun ní oyún fún Múyìwá. Mo sì mọ̀ pé ọmọ yìí ò ní kọ̀ láti bímọ ọ̀hún. Ó mọ̀ pé tó bá bímọ yẹn, ó máa rojọ́ káàkiri pé ọmọ bẹ́ńsì kan lòun bímọ fún. Òòrò yẹn.
Ẹ wá o, ọ̀rọ̀ lẹ́sọ yìí ó, ẹ rí yìí sọ o. Àmọ́ kò sí problem. Ah, kò sí problem.
Excuse me. Mo ti lọ sí station gẹ́gẹ́ bí mo ṣe promise yín. Mo dẹ̀ rí Tọ́lání. Ó explain everything fún mi. Ó jẹ́ kí n mọ̀ pé kì í ṣe pé bóyá òun la nǹkan kan mọ́ bọ̀bọ́ yẹn àbó òun mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tóun ṣe yẹn. It's like she was trying to defend herself nígbà tí bọ̀bọ́ yẹn ń try láti rough handle ẹ̀. Àwọn bí ilẹ̀ ṣe kúrò lọ́dọ̀ ẹ̀, mo yẹ ọ̀dọ̀ IPO tó wà ní in charge case yẹn. Sir, ọ̀rọ̀ wà ńbẹ̀. Ọ̀rọ̀ wà ńbẹ̀. Ó kàn jẹ́ pé á ná yín lówó, sir.
Well, the law.
Sir.
Bó ṣe pé ká gbé nǹkan níta ni, à gbé ta. Àbí kí ni ká ti gbọ́? Ìgbà wo ni tí mọ́mì wọn sì ṣẹlẹ̀ náà? Ṣé ẹ̀fún ni ká pè ní àbẹ́ẹ̀dì àbí àṣàsí? Well, lọ́yà, Bó ṣe ní á ná mi lówó, mo gbà pé á ná mi lówó. Ẹ̀yin lẹ mòfin, àwa ò mọ̀. Ṣùgbọ́n àǹfààní kan tí mo kàn fẹ́ kó fún mi ni wípé, you see, jẹ́ kí n máa fún ẹ ní wẹ́rẹ́ wẹ́rẹ́. Mi ní lè san ní wì kò tí ì yẹ lára àbí wo ò ṣàlàyé fún ni.
Daddy, kí n tó lọ pè wá, mo ti ṣàlàyé fún yín. Òun náà dẹ̀ mọ̀ pé ipa tá a pa ọ̀gbẹ̀rì àgbẹ̀rẹ̀ kò máa wò bẹ́ẹ̀. Òun náà mọ̀ àbí bí ọdún.
Tẹ̀ lára. Daddy, gẹ́gẹ́ bí mo ṣe sọ sà, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi ṣe sọ pé ipa tá pọ̀gbẹ̀rì a gbọ́dọ̀ pọ̀ máa wo bẹ́ẹ̀. Mi lè charge yín professionally. Tí n bá tiẹ̀ mọ̀ yín, ṣe ọ̀rẹ́ mi tó mú mi wá yìí, ọ̀rẹ́ mi tí wọ́n tí wọ́n ni. We are very close. Nǹkan kan ni mo kàn mọ̀, màá fẹ́ ká kún fún àdúrà.
In fact, kò láìsí mi.
Ó dá mi lójú pé a máa rẹ́rìn at the end of this case.
Amen.
Tí ó kàn báyìí ní case number 002718/77, the State versus arábìnrin Tọ́lání Adéọlá. Arábìnrin Tọ́lání Adéọlá. Ilé-ẹjọ́ yìí fi ẹ̀sùn kan ìwọ arábìnrin Tọ́lání Adéọlá pé ní ọjọ́ 15 oṣù kejì ọdún yìí, ó ṣe ikú pa arákùnrin Jídé Sàlàkọ́ nínú ilé rẹ̀. Ó jẹ̀bi àbí kò jẹ̀bi?
Mi ò jẹ̀bi pẹ̀lú àlàyé.
Ó ní òun ò jẹ̀bi pẹ̀lú àlàyé.
Yes. Appearances.
Èmi ni Barrister Olúwarótìmí Adébóyè, agbẹjọ́rò fún ìjọba.
Èmi ni Barrister Abiodun Kúforíjì, agbẹjọ́rò fún ọ̀daràn.
Mo sún ìgbẹ́jọ́ yìí sí ọjọ́ 8 oṣù tó ń bọ̀.
As your lordship pleases.
Next case.
Ẹjọ́ tí ó kàn báyìí ni.
Àkóbá àdábá, Ọlọ́run má jẹ́ a rí. Àkóbá àdábá, Ọlọ́run má jẹ́ a rí.
Ẹ kú jókòó, ọkú.
Ó ṣe, my dear.
Ìgbà tẹ́dílẹ̀ kan ẹ̀mí alọ́rọ̀ sọ.
Bẹ́ẹ̀ ni, mo kọ́kọ́ dúpẹ́ tànáwọ́ sí ọjọ́ o. Ọlọ́run ó fi ọ̀pọ̀ rọ́pò ọmọ kẹwọ́ náà o. Tójó tẹrùn, wọ́n ní àbùdí ntomi, àbùdí ntọ̀sà, tójó tẹrùn lé alákàn ìgbẹ́ àpò ẹ̀ ò ní gbẹ o.
Àmín, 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 àmín. Ẹ̀yin náà kàn ń sọ bẹ́ẹ̀ ni, ọ̀nkú. Ẹ̀yin ti gbàgbé wípé ọ̀gẹ̀dẹ̀ ló wó kókó yè.
Bẹ́ẹ̀ ni, kó tó digi burúkú, ọ̀gẹ̀dẹ̀ tiwa wà ní digi burúkú. Ó tiẹ̀ jẹ́ ó digi burúkú, ọ̀ ń tọ́jú ọ̀gẹ̀dẹ̀, ìwọ náà wà ní di kókó burúkú. Kókó rẹ̀ ọ̀ máa so yọ̀ máa bùyàrí ni lágbára lọ́wọ́ àwọn tó bí a. Ó ṣeun, mo dúpẹ́. Ẹ̀yin mú ìwà lọ́wọ́ àdọ̀ mi.
Mú ìwà tèmi.
Eléré kẹlẹ́sì kẹlẹ́sì ni ní èmi o, ìní kan lọ́ọ̀fù o, ọ̀kan ìní kan o, ọ̀kan kan o. Wọ́n á ní à ọ̀rọ̀ rádaràda ló ń sọ lẹ́nu yìí. Mo pa lẹ́nu mọ́ pé òun tí bàbá ẹni bá ní ká sí òun là á ṣe. Kódà mo jẹ́ mọ̀ pé ńgbà táwa wà májèsí, bàbá tiwa àtìyá wa wọ́n pawọ́pọ̀ fẹ́mi fáwa ni, àti ẹ̀ tí ìmọ̀rú obìnrin náà àfìgbà tó bá wọlé. Kódà wọ́n bá débi pé ńgbà tí a kọ́kọ́ wọlé tóbi, wọ́n fẹ́ fọ́ọ̀mù obìnrin lẹ́sẹ̀ àtọwọ́ méjèèjì, àwa la ní àti ìdàgbà kọjá bẹ́ẹ̀ ni. Padà mọ̀ ni wọ́n fi yọ̀ǹda ńgbà náà. Mo wá jẹ́ kọ́ mọ̀ pé ohun tí òbí ẹni bá sọ fún yẹn o ńlá gbọ́.
Ọ̀gú, inú mi dùn pẹ́ sọ̀tọ̀.
Mo sọ̀rọ̀ fún, mo sọ̀rọ̀ gba lórí, mo ní kó bóde, àmọ́ láì ní fa ọ̀rọ̀ gùn ló ní èmi o, ọmọ kan ń bẹ tóun fẹ́ fẹ́, ọ̀kan ni wọ́n ní kó wọ́n fẹ́ o. Wọ́n ní ó ṣe máa gbọ́ bàbá ẹ lẹ́nu, ń bàbá ẹni bá wí ńlá gbọ́. Mo sá ní kó pánú ẹ̀ mọ́.
Pé ọ̀rọ̀ bàbá ẹ̀ lọ gbọ́dọ̀ gbọ́, àmọ́ ọ̀rọ̀ wa dọ̀rọ̀ àárín ara wa, mo gbọ́dọ̀ sọ òótọ́ ọ̀rọ̀ fún wọn. Ẹ jẹ́ àfilẹ̀ o. Gbogbo ohun táwọn ọmọ wa bá fẹ́, ká máa bá wọn fẹ́, ká kàn máa ṣètọ́nisọ́nà fún wọn.
Ọ̀nkú, ibi tẹ́ sọ́dẹ̀ yẹn ó yà mí lẹ́nu díẹ̀ o. Bẹ́yìn àgbàlagbà náà lẹ ní bí ara ilé ẹni bá ń jẹ kòkòrò burúkú, bẹ́yìn ò bá tètè sọ fún kò ní jẹ́ kí èèyàn sùn lóru.
Bẹ́ẹ̀ni. Kúrú ẹrẹ.
Ìyẹn lọ̀rọ̀ ti mú ìwà. Ṣé èèyàn gbọ́dọ̀ lajú ẹ̀ sílẹ̀ kí tálùbọ̀ kó wọ̀? Àbáwá lè lùnú kòtò ọ̀gbìn lẹ̀ ká ní kí mú ìwà lọ kó sí? Rárá, à ń tọ́ sọ́nà ni. Ọmọ ta ní kó fẹ́ yìí. Ọmọ èèyàn pàtàkì láàrin ìlú, wọ́n lówó lọ́wọ́, wọ́n sì níyì. Ìyẹn la ní kó fẹ́ níyàwó. Ó tàn lóníwà àwọn ò dọ́gba. Ìwà yìí ṣe lè dọ́gba fẹ̀kọ̀ tẹ́lẹ̀ nígbà tí kì í ṣe ìyá kan bàbá kan ló bí yín? Àá, ṣe bí ó dìgbà tí wọ́n bá jọ ń ṣe pọ̀ nájọ wọn máa dọ́gbọ́n tọlọréètì ara wọn. Bí ewé bá pẹ́ lára ọṣẹ, á di ọṣẹ. Ṣe mọ̀ pé ẹ̀yin bàbá wa náà lẹ ní ìwà jọ̀wà ló ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́, àbí mọ̀wà fúnníwà ló ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́?
Àwọn ọmọ sí òdúró de toleration àbò ti pé mọ́ o, tolerant àbò ti pé. Ayé tiyín lẹ́yìn fi maturity gbé tolerance o. Àwọn eléyìí, ìgbéyàwó márèèjì wọn kọ́ tẹ́ wọn lọ́rùn kí wọ́n rí gbogbo wọn fẹ́ ń bẹ̀ ni. Ayé kan farada ìdàkudà mọ́. Ẹ jẹ́ ọ̀fẹ́ ni tó lóun ọ̀fẹ́ yọ̀ǹda ẹ̀, ká má bàa dàgbà yà, ká má bàa lé ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ. Bó ti wà ní bẹ́ẹ̀ bá nílá ẹnìkan ni ọ̀fẹ́ ǹgbájú ǹgbámọ́ ń jojúmọ́, ẹ̀yìn ní òní lè fẹ́ dàn lérí òróǹro. Ẹ jẹ́ àrò o, ẹ jẹ́ àrò o, mọ̀ràn mi ò jù bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ àrò o.
Ẹ lè òkè ọ̀nkú, mo ti bọ́.
Ọ̀dà.
Màá wá nǹkan ṣe sí.
Wọ́n wá nǹkan ṣe sí kọ́, ó ṣe nǹkan sí ní ìsìn kí n lè kí náà tèmi náà lè dàn lọ lé yẹn.
Ṣé sísìn náà ni kí n rán ni sí àwọn òbí ọmọ ti bí pé ọmọ wa ò fọmọ wọn mọ́ o? Sísìn báyìí tó pé náà.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Mo ti mọ̀ pé tí ẹ ti gbọ́ tèmi, ń wọ́n sọ̀rọ̀ fún ẹ kó pé òrí bẹ́ẹ̀ rí, bẹ́ẹ̀ ni yóò sì rí, àbí Junior.
Mú ìwà sọ̀rọ̀ náà, ó kàn ń wò ń wò látẹ̀kùn dẹ̀ sọ mí di glass. Eh?
Màá sọ̀rọ̀ tó ti yẹ. Ṣorí oríṣiríṣi nǹkan ló ń lọ lọ́kàn mi báyìí. Kò lè ṣẹlẹ̀ ní pé èmi àti àmọ́ra kò yẹ. Mo dẹ̀ believe pé ká tó lè bẹ̀rẹ̀ pẹ̀lú relationship tá fẹ́ gbẹ́sẹ̀ lé, òun láti mọ̀ mí dáadáa, kí mi náà mọ̀ dáadáa. Kó mọ nǹkan tí mo fẹ́ àti tí mi ò fẹ́, kí èmi náà mọ nǹkan tó fẹ́ àti tó fẹ́. Àbí kò dà bẹ́ẹ̀?
Má sọ̀rọ̀ ẹni.
Ṣorí èmi mi wá bẹ̀rẹ̀ sí. Ìyàwó tí bá fẹ́ níyàwó tèmi, òun ló láti máa sóúnjẹ fún mi because mi lè jóúnjẹ ọmọ ọ̀dọ̀. Number one. Two, ìyàwó mi láti níṣẹ́ lápá so that owó tó bá ná á lè máa mọ rírì owó tó ń ná. Gbàgbé pé bóyá o wá láti ìdílé olówó àbí àwọn parents wà financially okay. No, o láti níṣẹ́ lápá tó bá máa fẹ́ mi. Thirdly, ọmọ dáadáa ni ẹ́, ojú wò. But kí ló rí nínú mi tó fi gbà láti fẹ́ mi? Àwọn parents mi wá bá ẹ pé kò fẹ́ mo dẹ̀ gbà bẹ́ẹ̀, kí ló rí?
Àbí mi ìṣe mọ ibi tí mo wà ni? Èmi ò mọ̀ pé exam ni mo wá ṣe ń bí báyìí now. Bá ti prepare ahead of this time now. Má ti káwọn textbooks mi dá okùn ṣáà ń sọ̀rọ̀ bíi rédíò àsọ̀rọ̀ máa gbèsè. Irú kátìkàtì wo lélẹ̀? Èmi ò máa ráyè gbogbo eléyìí tó ń ṣe yìí.
Wà dára ṣùgbọ́n kò tó wà. Ẹni ó wù mí ni mò ń wá. Ẹni ó dára ló yọjú sí mi. Tó bá dára tí ò bá wù mí ńkọ́? Ẹṣin dára ó sì kéré.
Ńṣe ni Múyìwá wá bẹ̀rẹ̀ sí interview ẹ̀. Ilé máa yà mí lẹ́nu o, daddy wa. Mi ò rírú eléyìí rí. Irú nonsense wo wà ní gbogbo yẹn sìn?
Mummy, ṣe máa rí Múyìwá tì ní? Tẹ bá rà àwọn conditions burúkú burúkú tó bẹ̀rẹ̀ sí fún mi, as if pé mi ti ẹ̀gbọ́rọ̀ ẹ̀rí láyé mi ni. Ah, kí ló dé náà?
Ẹ wo, daddy, mummy wa, ẹ jọ̀ọ́, ẹ dáríjì, èmi ni mo ṣẹ̀ yín o. Èmi ni mo ṣẹ̀ yín. Ṣe rí i pé asọnilẹ́nu ọmọ lọmọ yìí? Adójútì ni ọmọ ní Múyìwá yìí kẹ̀. Ṣẹ̀jẹ̀ wá wo, bàbá ò gbọ́dọ̀ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ yìí rárá, kò gbọ́dọ̀ gbọ́ rárá.
Ẹ wò, mummy Múyìwá, á better kẹ́ bá mi warn Múyìwá o. Ẹ warn ẹ dáadáa o. Àti ẹ̀gbọ́n tó bá sọ fún pé òun gbà kọ́ ọmọ ọ̀dọ̀ gbóúnjẹ fóun, èwo ni kó máa sọ fún pé dandan kó ṣiṣẹ́? Ṣé a sọ fún pé bí ń pa ni? Àbóun ló bá tọ́ débi tá a tọ́ dé yìí ni? Èmi ò fẹ́ wàhálà o, ṣó ti yé yín, daddy wa? Tó bá jẹ́ pé ogun oní wàhálà báyìí, á better kò ní kálukú máa lọ́lù ẹ̀ o. Ọlọ́run á pèsè ọkọ mi fọmọ tèmi o, á jẹ́ pèsè àwọn ọmọ tiwọn náà fún wọn, torí mi fẹ́ wàhálà.
Ìyá Tinú.
Nǹkan tí màá sọ ni mo ti sọ.
Mummy Tinú.
Daddy wa, nǹkan tí màá sọ ni mo ti sọ yẹn.
Ẹ wo, ẹ jọ̀ọ́ sá, ẹ bá mi bẹ̀ wọ́n.
Ìyá Múyìwá, Múyìwá surprise me. Ọ̀tọ̀ọ̀tọ̀ yìí lànà ọ̀gbìn. Kí la bá lọ, kí la bá bọ̀, tó pé ọmọ mi jókòó tó ń ṣe interview fún over what? Ṣé pé mi ò tí ì kọ́ tó bó ṣe wà yìí ni? Àbẹ̀wò ni àbùrọ̀ tún máa interview? Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá sọ̀rọ̀. Ẹ bá mi bá Múyìwá sọ̀rọ̀. Ọmọ ilé yìí kì í ṣe ọmọ tí ìyà ń jẹ. Anyway, màá rí bàbá ẹ̀, ilé òun tún sọ̀rọ̀ obìnrin, màá rí bàbá ẹ̀. Àmì ó níbi tá a sọ sí.
Èmi á bá sọ̀rọ̀, máa bá sọ̀rọ̀. Mo fẹ́ assure yín pé nǹkan tó ṣe yìí kò tún ní repeat ẹ̀ láíláí mọ́, kò jẹ́ dánwò mọ́. My dear, èmi ni mo ṣe, dáríjì mi, ṣó ti gbọ́?
Ẹni ìwà ẹ̀ bá bá tèmi mu, òun ni kí ẹ jẹ́ ń fẹ́. Ẹ má tì mí sádánwò láéláé, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ o.
Kò sí nǹkan kan tá a lè ṣe fún Mr. Jídé bá ṣe akọ̀ṣe mọ́ máa wò wọ́n báyìí.
Ó ti ṣègbé. In fact, you see, ọ̀rọ̀ wọn dàbí ìgbà tí ẹyin bá fi orí sọ àpáta ni. Afọyọ́gá ni. Yes. Ah, no, àwọn gang Jídé, no, wọ́n le jù bẹ́ẹ̀ lọ. Yes. Wọ́n lẹ́ni lẹ́yìn láwọn tó le tó le ní ìlú yìí táwa ò lè ṣe. Orí tiwa rọ̀, orí tiwa ẹyin ni àwọn làpáta. A ò gbọ́dọ̀ gbìyànjú ẹ̀ láti forí sọ wọ́n. Kò tí ì yẹn sìn la ṣe fà wọ́n lé Ọlọ́run lọ́wọ́. Simple.
Àkóbá àdábá, Ọlọ́run má jẹ́ a rí. Àkóbá àdábá, Ọlọ́run má jẹ́ a rí.
Ìwọ ọmọbìnrin yìí, orí ẹkún tí mo fi ẹ́ lẹ̀ sí, ó náà mo tún bá ẹ nítorí tọlọ́run. Ó má fi ẹkún ṣe rẹ léṣe. Má ronú para ẹ o. Kó má lọ kú kíkú tó dé. Ah, nígbà tí wo sọ pé tìyẹ pọ̀, tó bá rí tẹlòmíì ńkọ́? Ṣebí wo báyọ̀ ọjà ló fi dé bíbá ẹ̀? Èmi tó jẹ́ wípé nǹkan tí mi ò mọwọ́, tí mi ò mẹsẹ̀, àkóbá àdábá ló gbé mi dé bíbá ẹ̀. Àmọ́ mo ti mọ̀ pé ńjọ́ kan ńjọ́ kan, Ọlọ́run á yọ mí kúrò ní gbogbo wàhálà tí mo kóra mi sí. Wá ń ké. Hey, má fi ronú ṣe rẹ léṣe o. Nǹkan tí mo kàn lè sọ fún ẹ ni wípé kó máa gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run. Ó ṣeun tó tiẹ̀ dá mi sí.
Owó tèmi nílé mi yá ẹ o. Owó tí mo ní ni mo yá ẹ o. Òun ké, òun ké, òun ronú. Ó tiẹ̀ dúpẹ́ pé wọn ò tiẹ̀ kó aṣọ sí ẹ lọ́rùn. Wọn ẹlòmíì ló wà lákùrọ̀sì ń bẹ̀ yẹn. Gbére! Wọn ò tiẹ̀ mọjọ́ táwọn máa bọ́ ń bẹ̀. Ó wá dúró síbi òun ké. Lẹ́yìn kó jókòó síbẹ̀ yẹn. Olúwa ò ṣe, Olúwa ò ṣe o.
Àkóbá ìyẹn ò tó àdábá, àdábá burú ó jà kó bá lọ. Méjèèjì náà lóògùn tó ń jayé, Ọlọ́run má fi kan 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 wá o.
Yeah, you're welcome. Yeah. Ṣe mọ̀ pé post chief accountant ó ṣí sílẹ̀ lọ́dọ̀ wa ń bá fún bí ọjọ́ mélòó kan. Yeah, I'm proud to present to you our new chief accountant, Mrs. Tinu Benson. Madam, àwọn ni manager Benson Investment, Titi Ale, Mrs. Titi Ale.
You're welcome.
And as company secretary, Miss Tayo Ogini.
You're welcome.
Yeah, mo ṣe dárúkọ Mrs. Tinu Benson, mọ̀ pé a ti máa ṣe bákan bákan pé àbí chairman ti ní ìyàwó tuntun. Bẹ́ẹ̀ ni, kò tún rí bẹ́ẹ̀ in the sense that wípé ìyàwó mi ni àwọn. Yes.
Ẹ káàsán ma.
Ṣé gan-an, ẹ kú iṣẹ́.
Yeah. Màá fẹ́ wá rọ̀ yín, ṣe mọ̀, wọ́n ṣe join wa ni. Àwọn kan wà tó ti lè yé wọn much ṣe ti yín sìn. Àmọ́ fẹ́ kẹ́ kó yé wọn ibi tí ẹ̀yin náà bá ṣe dé ṣe ti yín sìn, kẹ́ jẹ́ kó yé wọn gbogbo àwọn ledgers yín kankan bẹ́ẹ̀ yẹn, kẹ́ bá wọn ṣe kó yé wọn dáadáa, tí wọ́n lè mọ bó ṣe máa ṣe lọ pẹ̀lú ẹ̀. You understand anything?
Yes, sir.
Yeah, tí any impromptu meeting bá tún wà, màá pè yín, jẹ́ kẹ́ gbọ́.
Okay, sir. You're welcome once again.
Yeah.
You're welcome.
Thank you very much. Ó ga o. Ah, èyí tá a rí náà ni. Ó ṣíwájú àwọn obìnrin lè fi ṣe aṣáájú iléeṣẹ́. Obìnrin ni manager, obìnrin ni secretary, accountant náà dé, obìnrin náà ni o.
Anyway, ṣe àwọn gbọ́dọ̀ máa ń sọ wípé nǹkan tọkùnrin bá lè ṣe, obìnrin lè ṣe jù lọ dáadáa. Òun la ṣe ní ká máa fún yín láàyè díẹ̀díẹ̀. Ẹ̀yin ṣáà lè máa ń pariwo fún women liberation. Ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ ni.
Ah, kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Ẹ ṣáà rọra.
Àkóbá àdábá, Ọlọ́run má jẹ́ a rí.
Folúkẹ́, Folúkẹ́, jókòó, tó jókòó. Ṣé nǹkan tó ní ká wá ṣe ń bí lòun ṣe yẹn? Wọn náà tún ké. Tọ́lání, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, báwo wà ní?
Dáadáa náà ni, ojú Ọlọ́run ni mo wò.
Ọlọ́run àkókò kò ẹ yọ.
Àmín.
Ó ti tó náà.
Kí ni lọ́ọ̀yà sọ?
Wọ́n ní pé ká fọkàn balẹ̀, màmá win ní case ẹ̀ lágbára Ọlọ́run pé má bọ́ bẹ́ẹ̀.
Àmín o, àmín o, àmín.
Má ké mọ́ náà. It's okay.
Daddy nǹkan?
Daddy wa, wọ́n ní ká máa kí ẹ.
Ẹ bá mi sọ fún daddy.
Kó máa fàdúrà ràn mí lọ́wọ́.
À ń gbàdúrà fún ẹ.
Ó jọ, ó jẹ́ kí n kúrò bí báyìí. Ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n kéré, ẹ̀wọ̀n tóbi, ọlọ́wọ́ sọ wá dẹlẹ́wọ̀n. Jọ.
Tọ́lání, kí ló tún wá ń sọ yìí? Ẹlẹ́wọ̀n ni ẹ ní. Ṣé bí rìmáàdì lásán ló wà?
Ó dá o, tèmi yé mi, ẹ ṣàjọ ẹjọ ẹ má fẹ́ dá sí i.
Ẹ wò, àsìkò ti tó, ẹ wá máa lọ.
Àǹtí mi, aṣọ mi ti mọ ẹ.
Ẹ aṣọ ta nìyẹn?
Aṣọ wẹ̀.
Bóyá ẹ tù. Ó padà.
Abánidá kì í bá ní débẹ̀ lórúkọ àkóbá ń jẹ́ abánidébẹ̀.
Lára ló ń béèrè owó kan lọ́wọ́ yín láti ọ̀sẹ̀ tó kọjá, ó lẹ̀ fún un.
Ẹ bẹ́ẹ̀ ni, mi tí ì fún.
Kí ló dé?
Mo ṣàlàyé fún un, mo ní màá máa fún létà pé owó sì pọ̀ lọ́wọ́ mi náà.
Létà ẹ wá fún un. Ṣé bí ọ̀sẹ̀ tó kọjá ni Folúkẹ́ lọ síléèwé, ẹ dẹ̀ fún lówó lọ, kí ló dé tẹ̀ fóun?
Folúkẹ́ tí mo fún lówó, mo tiraka tiraka kí n tó lè rí owó yẹn fún. Mo dẹ̀ rí i pé ó bọ́ sí pàjáwìrì, ó dẹ̀ máa kó bá ọ̀rọ̀ school ẹ̀, nítorí jẹ́ kí n wá fún nìyẹn.
Ẹ̀yin tiraka wá owó fún ọmọ ọlọ́mọ, ẹ tiraka wá owó fún ọmọ tiyín.
Kí ni ìyàtọ̀ nù ọmọ ẹ̀gbọ́n àti ọmọ àbúrò náà tó fọn tán fi dọmọ ọlọ́mọ?
Ó yàtọ̀ o, ó yàtọ̀. Ah, ó yàtọ̀ jàre. Oníkakú mọ̀ ìyá àti bàbá ẹ̀. Ẹ wá yẹ kí n sọ fún yín, tí ẹ bá tiraka wéréwéré kẹ wá owó fún Lára, gbàdúgbàdù á gbowó àgbàdo lọ́wọ́ èmi pẹ̀lú yín nínú ilé yìí.
Dúró, sójà ọ̀rọ̀ owó school ọmọ yìí lọ ni.
Ó ju bẹ́ẹ̀ lọ, ó ju bẹ́ẹ̀ lọ. Ah, ó ju bẹ́ẹ̀ lọ bí mo ṣe ń sọ fún yín o, ó ju bẹ́ẹ̀ lọ o. Ah, ah. Ẹ̀yin ò wá mojú ọmọ tí mọ́, ọmọ ọlọ́mọ lẹ̀ ń gbé kiri, kí ló dé?
My dear.
Ẹ káàsán wà.
Ẹ bàbá agbọ́mọjó tọmọ mojú tó mọ tiraka tiraka fọmọ ọlọ́mọ lówó, tí ò lè tiraka fọmọ tiẹ̀ lówó, tí àwọn ọmọ tẹ̀ ń kó kiri tí ò jẹ́ ráyè tọmọ tiyín mọ́ tó bá lọ tán. A ṣe kọ̀tínú ọ̀rọ̀ wa ni àìparí ẹ̀. Ilé ìyá gbóná, agbóná bí mo ṣe sọ yẹn, agbóná, agbóná.
My dear, káàbọ̀. Ṣé kò sí?
Rárá sà, mo kàn ní kí n wá kí yín fún owó tẹ fún mi ní last week ni. Ẹ ṣáà rí pẹ́ sà.
Wo, wọlé kó lọ rest ní tiẹ̀.
Mi ì ní lè dúró, mo níṣẹ́ ní school lẹ́nu. Mo kàn sáré wálé ni.
Ṣé kò sí ṣá?
Rárá sà.
Ó dá ẹ lójú?
Rárá, sí nǹkan kan.
Ìyẹn ni wàá ní jẹ́ kó jẹun, kó dẹ̀ rest kó tó máa padà lọ sí school.
Mo wà alright sà. Ẹ ṣé. Ẹ jẹ́ kí n tètè máa lọ tí mọ́mì bá jáde sọ pé mo ti lọ. Ẹ sà, ó dàbọ̀ sà.
Pẹ̀lẹ́ my dear.
Ó dàbọ̀.
Ẹ káàárẹ̀ dear. Ní tí obìnrin máa dálẹ̀.
Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ ní jẹrin tí Folúkẹ́ wá bí?
Jẹrin, kí ló ṣẹlẹ̀?
Màámi, mo ti mọ̀ pé ẹ̀ ní sọ fún mi. Mo dẹ̀ ti béèrè lọ́wọ́ daddy, wọ́n ti confirm mi. Kí ló dé tẹ́ ló ń bá daddy jà nítorí pé wọ́n fún Folúkẹ́ lówó, wọn fún mi lówó? Ṣé bí mo ṣàlàyé fún yín pé mo béèrè lọ́wọ́ daddy, wọ́n ní kí n lọ ní sùúrù. Ẹ wá lọ ń pìtàn pé èèyàn kan lọ́mọ ẹ̀gbọ́n, èèyàn kan lọ́mọ àbúrò. Ṣé fẹ́ kí wọ́n sọ pé ẹ̀yin lè dà mọ̀lẹ́bí rú ni? Ẹ wò màmí, mi ì fẹ́ jà o. Tó bá jẹ́ pé irú nǹkan tó ṣẹlẹ̀ sí màmá Folúkẹ́ yẹn, tó bá jẹ́ pé ẹ̀yin ló ṣẹlẹ̀ sí, ṣé màmá Folúkẹ́ ò ní tọ́jú wa ni?
Láyéláyé, má sọ̀rọ̀ ẹ̀ mọ́, aburú ò ní ṣẹlẹ̀ sí mi. Wo, kò sí kú lójú èmi o.
Màámi, mi ìgbàdúrà kẹ́ ẹ kú. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ kú báyìí, ẹ máa gbó, ẹ máa tọ́. Àmín. Ẹ̀hẹ̀, bọ́ mi fẹ́ jà.
Níbo ló dà?
Mo ń lọ sápàpà ní sà.
Àpápá. Wo arákùnrin.
Sir?
Ǹjẹ́ ọ̀nà wa gba Àpápá lọ?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé o mind ká ràn ẹ́ lọ́wọ́?
Mi mind sà.
Ìyá máa bọ̀ nílé.
Ẹ ṣé.
Mama, how are you? Kí ló wá ṣe ládùúgbò yìí náà?
School mi ò jìnnà sí ibi báyìí.
Ẹ̀ẹ́n, school ló wà. Ẹ̀ ìwọ nínú méjèèjì, ṣé yunifásitì ni àbí polytechnic?
University ni sà.
Yunifásitì ló wà. Oh, very good. Level wo ló wà báyìí?
200.
200 levels. Ẹ Ọlọ́run á dẹ̀ ràn ẹ́ lọ́wọ́. Wà kọjú mọ́ ìwé ẹ o. Ṣó yẹ ayé ti lè gán sìn, obìnrin tí ò bá kàwé kò sọ́kùnrin tó fẹ́ rú wọn o. Ó ṣe pẹ̀lẹ́. Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Àpá ló ló ń lọ.
Bẹ́ẹ̀ni sà.
Èwo ló dé tí ojú ẹ̀rẹ́ yà change báyìí? Kí ló fomi jẹ́?
Ojú kankan sà.
Dámi lóhùn, kí ló ṣe tó sunkún? Wọ́n sunkún nu mọ́tò tèmi. Sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi, sọ nǹkan tó ṣẹlẹ̀.
Actually, Kirikiri ni mò ń lọ báyìí sà.
Kí ló wí? Kirikiri?
Bẹ́ẹ̀ni sà.
Kí ló fẹ́ lọ ṣe bẹ́ẹ̀?
Mo fẹ́ lọ wo ẹ̀gbọ́n mi ni.
Èwo lẹ̀gbọ́n ẹ̀ ṣe tó fi dèrò Kirikiri?
Òun àtẹnìkan jọjà ni. Onítọ̀hún yẹn dẹ̀ gbàbẹ̀ kú.
Oh, sorry. Stage wo ni ọ̀rọ̀ náà dé báyìí? Ṣé ẹjọ́ ṣì wà ní court ni àbí wọ́n ti sentence ẹ̀gbọ́n ẹ̀? Remand ló ṣì wà. Àyẹ̀ wá simple, very very simple. Ní ojú ẹnu. Sórí the moment tèmi àti ẹ ti jọ wà báyìí nísìn, ṣó yẹ ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ó ti níyànjú. Gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀ pátápátá, kíá ló máa jáde mẹ́. Nǹkan kékeré nìyẹn fúru àwa yìí. Kíá lẹ́gbọ́n ẹ̀ máa jáde ibi tó wá sí. Lójú ẹnu, má sọ kọ́kọ́ lójú ẹ̀. Ìjọ wo ló wá dà báyìí?
Ẹ ní kí n wá lọ́tùnla, mo máa wá lọ́tùnla.
Mo rò pé ò ní ráyè ni.
Mi ṣe ní ráyè, ìgbà tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi lè bá mi ṣe. Màá ráyè.
Gbọ́nà, aago mélòó ni mo ní kó dé náà?
Ẹ ní kí n dé for 1, but má ti dé títí 11.
Ah, 11 kẹ̀?
Ó ṣe ká mi lára sí ni.
Ṣé gbogbo nǹkan tó jẹ́ kó gbé e lọ́kàn sókè, kò sí kankan bẹ́ẹ̀. Kirikiri lẹ́lẹ́bẹ̀yẹ. Ẹ̀ tán ti wọṣọ fún gan àgbà sílẹ̀ ká má ṣe wà lẹ́gbẹ̀ẹ́ tó sì wà rìmáǹdì. Ọwọ́ kan ni màá yọ. Ṣèbí mi ni.
Dùn tẹ́ bá lè bá mi ṣe, máa appreciate ẹ̀ gan.
Kíákíá ni màá ṣe yẹ. Wò ó, tó bá ti dé lọ́tùnla yẹn, lọ sọ́dọ̀ mánéjà sálẹ̀, dárúkọ mi fún, kó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ̀. Má jókòó sí bá o, má bọ̀ lókè tí ẹ̀ kó wọlé dè mí.
Mo ti bọ́ sà.
Wá náà, wá wá wá. Mo ló dà?
Mo fẹ́ clean up mọ́.
Ó dà, kó tó lọ clean up yẹn, wá fún mi ní one special kiss.
Ah, chief, ṣé bá tíjọ́ wa ń bí látàárọ̀ ni?
Kò tó mi náà ni. Sórí Oliver Twist lè rí. I will always ask for more. Fún mi jẹ, fún mi jẹ. Yálà mọ́.
Àkóbá ìyẹn ò tó àdábá, àdábá burú ó jà kó bá lọ.
Inú mi, inú mi o.
Ẹ bẹ, ìgbà wo ni gbogbo eléyìí bẹ̀rẹ̀ sí i?
Inú mi o.
Ó jáde láàárọ̀ yìí. Ìgbà tó dẹ̀ máa dé so nínú ọmọ ibi tó ti gbé wá. Folúkẹ́, báwo ló ṣe ń ṣe ẹ́ gan-an?
Inú mi ni o, inú mi ni o.
Ó dà, kí lẹ ti wá lò fún báyìí? Kò sóògùn tá a ti lò, kò sóògùn tá a ti lò. Kí ló á suggest pé ká ṣe? Tí mo ṣe pè é, mi mọ nǹkan tá a máa ṣe.
Inú mi o.
Kí ló la lè suggest? Ok, ẹ mo fi ìbò yẹ ká lè gbé lọ sí hospital ni. Kí ló mo ṣe pè é, kó tó bá ti sọ náà ni. Tó bá ti sọ náà. Folúkẹ́, Folúkẹ́, ṣé wàá lọ sí hospital?
Má lọ o, má lọ, má lọ.
Dìde, dìde. Ah, rọra, rọra ṣe nà ó.
Inú mi.
Má bínú, pẹ̀lẹ́. Ẹ̀rù ń bà mí, ó yà.
Inú mi o.
Pẹ̀lẹ́.
Èmi inú mi.
Kí ló jẹ? Ó yà.
Inú mi o.
Ẹ̀rù máa ń já owó pẹ̀lẹ́.
Inú mi. Inú mi o. Inú mi.
Mo ń tiraka.
School ńkọ́?
Mo ń lọ. Àwọn òkú gan gbìyànjú fún mi. Wọ́n ṣe wọn bá tán lè ṣe.
Ọlọ́run á dẹ̀ máa tọ́jú wọn.
Àmín o.
Kí wọ́n náà dẹ̀ máa wọ ọmọ dáadáa.
Ṣé bí next week ní court?
Ẹ next week ni.
Màá try láti wá before time yẹn. Tí mi bá dẹ̀ lè wá, á jẹ́ pé àwọn máa pàdé ní court nìyẹn.
Folúkẹ́, má máa yọ rẹ̀ lẹ́nu. Ẹ́ school ẹ jìnnà jù sí bíbá ẹ̀. Ó dájẹ́ ká fi ìpàdé di court máa ṣùgbọ́n mi fẹ́ kó máa rìn kiri àdúgbò.
Ó dáa. Àǹtí mi, báwo dẹ̀ ní bébì yín?
Ó wà ń bẹ̀.
Ṣé wọ́n ń tọ́jú yín dáadáa?
Wọ́n ń gbìyànjú. In fact, a ní clinic kan nínú ọgbà wa ń bí báyìí. Àwọn náà ń ṣe wọn bá tí wọ́n lè ṣe.
Ọlọ́run ṣeun. Ilé lè máa bí sí lágbára Ọlọ́run.
Àmín.
Tí bá ti ń forúkún tó kúnlẹ̀ lẹ́wọ̀n máa fi tòsí dìde. Ẹ ti gbọ́. Ẹ pẹ̀lẹ́.
Ẹ wo Folúkẹ́, mi fẹ́ kó máa rìnrìn kùnrin o. Máa gbọ́ràn sọ́nkú lẹ́nu. Mi fẹ́ kó máa fẹjọ́ ẹ̀ sùn o. Ṣó ti gbọ́? Ẹ mi mọ̀ pé gbogbo.
Ẹ wò, àǹtí, ẹ jọ̀ọ́ ẹ má bínú, àkókò ti tó, ẹ jẹ́ ara àǹtí.
Láìsí ẹ̀ṣẹ̀ kò lè sí ìbáwí. Láìsí ẹ̀ṣẹ̀ ìbáwí ò lè sí. Kí ni mo ṣe, Ọlọ́run, kí lẹ̀ṣẹ̀ mi?
Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀ o. Olówó orí mi, Èdùmàrè a lè wí lè ṣe. Olúwa ti ṣe o, Èdùmàrè sọ̀rọ̀ wa dayọ̀ o. Olówó orí mi o. Wọ́n ló mọ̀. Níbo ló ti mọ̀?
Àbúrò mi fẹ́ ṣe kọ́ obìnrin.
Níbo ló ti lẹ́tà?
Folúkẹ́ ló mú wa.
Báwo lẹ ṣe?
Ó ti tó jáde. Pé bò ó.
Ẹyin tún lè.
Tọ́lá ní ẹ̀gbọ́n mi, mi ò mọ̀ wípé báyìí ni ìpínyà yóò ṣe dé bá wa láìrò tẹ́lẹ̀. Ọ̀dọ̀ yín ni mò ń bọ̀ ní ọjọ́ tí mo ṣe àgbákò jífù kan. Ó sì ní òun á ràn mí lọ́wọ́ ní orí ọ̀rọ̀ yín. Ṣùgbọ́n ní ìgbà tí mo lọ bá ní ilé ìtura tí ó ti ní kí n wá bá òun, ó sọ wípé tí mo bá lè gbà kí òun bá mi ní àṣepọ̀ wípé òun á tètè ṣe ìrànlọ́wọ́ kí ẹ lè tètè jáde kúrò nínú àhámọ́ yìí. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí ó jẹ́ wípé gbogbo ọ̀nà tí ẹ máa gbà jáde ni mò ń wá, mo gbà láti bá a ní àṣepọ̀. Lẹ́yìn èyí ni mo tó mọ̀ wípé ejò ló bá mi ní àṣepọ̀. Láti ìgbà náà ni àìlera yìí ti bẹ̀rẹ̀ títí tí ọlọ́jọ́ fi dé. Ẹlẹ́dàá ìyá wa kò ní fi yín sílẹ̀. Ó dìgbà o.
Tọ́lá ní kí ló dé? Tọ́lá ní kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Folúkẹ́.
Folúkẹ́. Kí ló ṣe Folúkẹ́? Kí ló ṣe Folúkẹ́? Bá mi sọ̀rọ̀, Tọ́lá ní.
Kí ló dé? Tọ́lání.
Òkú ló wà kiri.
Olùkọ́ àbúrò ẹ̀ tó wá báyìí sìn. Ah! Tọ́lání! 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 Kíre? Ẹ̀jẹ̀ rẹ̀! Ẹ̀jẹ̀! Ó ní bá fi wọ́n dress! Wọ́n dress! Wọ́n dress!
Kò lè sí ìbáwí láìsí ẹ̀ṣẹ̀. Ìbáwí ò lè sí. Kí ni mo ṣe, Ọlọ́run, kí lẹ̀ṣẹ̀ mi?
Yeah. Ṣé wàá okay? Ṣé wàá okay? Ṣé o mind wine ni? O lè join mi.
Kí ni?
Wine, of course.
Mo sọ fún ẹ pé bí ló ń pa mí, kò yẹ. So mo dey expect kí n rí oúnjẹ tí màá jẹ. Kò ṣe pé bóyá wine mo fẹ́ mu.
Máa wò ẹ́. Ṣé bó sọ fún mi lẹ́ẹ̀kan pé bí n pẹ́? Mo lè sọ fún mo ti bẹ́ẹ̀ get fast food. Ó wà ní fridge now.
Mo ti rí yẹn.
Ìgbà tí mo jáde, ó ní mo bẹ get àwọn fast food yẹn. Fried rice wà nù ẹ̀, jollof rice wà nù ẹ̀, salad wà nù ẹ̀, scotch egg. Even tó bá like meat pie gan, ó wà ń bẹ̀ fún ẹ.
Tinú. Ṣé àwọn oúnjẹ fast food joint yìí, ṣé kò kí ń sú ẹni? Ìyàwó ilé ló pera ẹ. Èní fast food, ọ̀la fast food, ọ̀túnla slow food. Òun kò kí ń sú ẹni, kí ló rí bẹ́ẹ̀ náà? Kí ló jẹ́ ìyàwó mi fún?
Dúró dúró. Láì pé nǹkan mi ti ń ṣẹlẹ̀. Ó ní bí ń pa ẹ́. Mo lè mo ti bẹ́ẹ̀ get oúnjẹ sínú fridge, kí ló tún fẹ́?
Kí ni mò ń fẹ́, my friend? You are my wife. I told you specifically láti lè pé tí máa fẹ́ ìyàwó wàá lè sóúnjẹ fún mi. I want to eat your food. Àwọn ọmọ máa káàkiri, máa lọ máa jójẹ lẹ́sẹ̀ títí káàkiri. It's absurd.
Okay. O sọ pé, ah, from the beginning, o sọ pé o fẹ́ ọmọ ọ̀dọ̀. Pé o fẹ́ kọ́ ọmọ ọ̀dọ̀ máa dáná fún ẹ. Fine. Mo dẹ̀ bẹ́ẹ̀ get nǹkan tó máa jẹ, kí ló tún fẹ́? O tún complain. Ó dàbí pé o ti yó. Ìráyè tí ẹ lò ní táì fún.
Tinú! Tinú!
Ẹwà dára ṣùgbọ́n kò tó wà. Ẹni ó wù mí ni mò ń wá. Ẹni ó dára ló yọjú sí mi. Bó bá dára tí ò bá wù mí ńkọ́? Ẹṣin dára ó sì kéré, ènìyàn rẹwà ó sì kùwà. Ajá òyìnbó wuyì ó ká ti ṣọdẹ, ìwà ni mò ń wo, èmi ò wowó.
Ọlọ́mọ yà kí n lóko ìrọ̀rùn. Ọlọ́mọ yà kí n lóko ìrọ̀rùn because ọmọdé máa provoke mi, ó máa provoke mi ọ̀pọ̀ pé débi pé tí mo dẹ̀ lẹ́ni tó nífẹ̀ẹ́ mi tọkàntọkàn, tí mo dẹ̀ nífẹ̀ẹ́ tí mo fẹ́ fẹ́, wọn ò gbà kí n fẹ́. Eléyìí náà gbé wá èyí ṣé ìyàwó lè ṣá. Ẹ ti ẹ̀gbọ́n náà, ṣé kìí ṣe pé mi gan ṣe bàbá ńlá mistake ṣá nígbà tó ń sọ̀rọ̀ èèyàn fún mi, tèmi gan ti ẹ̀ gbìyànjú àti wẹ́ nìyẹn wò kí n rí, kí n gbọ́ tẹnu ẹ̀? Ó dàbí ẹni pé mo ṣe bàbá ńlá mistake o. Anyway, màá make sure pé mo wá Tọ́lá nìkan. Yes.
What God has joined together, let no man put asunder. What God has joined together, let no man put asunder.
Báwo ni inú yẹn, ṣé ó ti wà ókè?
Ó ti lọlẹ̀.
Ọ̀dọ̀ rẹ̀. Ọ̀rẹ́ màdẹ̀.
Yes, sir.
Mo pé fàyè. Ṣé ó ti jẹun?
Bẹ́ẹ̀ni sir.
Okay. Ọ̀rẹ́ má pẹ́ tẹ́ máa fi fún ní oúnjẹ lọ́sàn-án.
Okay, sir.
Kó lè tètè lò wọn ògùn. Ọ̀rẹ́.
Kò relax ṣùgbọ́n ń bọ̀. Wo ẹ̀ nurse wá.
Mo bọ̀ dé.
Wo, mo tún fẹ́ sọ fún ẹ ní pé sọmọ para ẹ ti yá báyìí. Ẹ má sọ fún pé oyún bàjẹ́ lára ẹ o.
Bẹ́ẹ̀ni sir.
Lónìí jẹ́ ká lókun èèyàn lọ́rùn. Sórí àwọn ìjọba tó yóò wà lọ́dọ̀ wọn, àwọn èèyàn máa sọ fún, àwọn èèyàn lè explain fún. Ó yẹ jọ o, jọ o.
Èmi nígbàgbọ́ wípé Ọlọ́run kì í ṣàbùrú, rere ló máa ń ṣe o.
Ní báyìí náà, nígbà tí àrùn mẹ́rin kó ẹyọ kan ṣoṣo, kò sẹ́bí, kò sára, kò sálájọrò, Folúkẹ́ náà tó kú.
Sùúrù ló máa ní o, sùúrù gidi òun ló máa ní o.
Ìgbà wo? Sùúrù nígbà wo? Ta ni mo mọ̀ tó máa wá kó mi yọ kúrò ní bíbá ẹ̀? Ta ló máa wá gbà mí? Ojú mẹ́wàá ò máa jújú ẹni.
Tọ́lání, Ọlọ́run ọba kò kí ń fi àwọn èèyàn tiẹ̀ sílẹ̀ o, ṣó ti gbọ́?
Tómi, mo ní láti kúrò níbí fast fast, as early as possible.
Gbàdúrà kó bójú rere àwọn adájọ́ ẹ̀ pàdé.
Ṣé mi lè fi tàwọn yẹn ṣe mọ́ báyìí?
Bíi ti báwo? Báwo ló fẹ́ ṣe?
Gbogbo ọ̀nà tó bá gbà náà ni o.
Tọ́lání, má make attempt nípò fẹ́ bá wọn gbá escape o. Má bá wọn gbá escape o. Torí pé tó bá yíwọ́, ọ̀rọ̀ ẹ̀ ta kókó finally nìyẹn o. Hey, má kánjú o. Bóyá ló tiẹ̀ mọ̀ wípé wíwà ń bí tó wà ń bí, bóyá lóun fi ẹ́ pamọ́ fún àwọn ewu kan tó bá ṣẹlẹ̀ sí ẹ̀ ń ta ni. Ah ah, ẹlòmíì nǹkan ló wà ní ilé ẹ̀ ló máa jáde láàárọ̀ tó ò ní padà wọlé mọ́ lálẹ́. Hey, hey, má kánjú o, má kánjú o, Tọ́lání, má kánjú o, Tọ́lání, má kánjú o. Hey, mo sọ tèmi o.
Àkóbá àdábá, Ọlọ́run má jẹ́ a rí. Àkóbá àdábá, Ọlọ́run má jẹ́ a rí.
Nǹkan tó ń yà mí lẹ́nu lórí ọ̀rọ̀ Tọ́lání ni pé nígbà tí wọ́n sáré pè mí lórí aago ìpara màmá òun ò yá, òun fẹ́ sáré lọ wò ó nílé gbèdé òpin bá bí ìjọ kejì àti padà dé tó wá lè zọ́ sí ọlọ́jọ́ 10 oṣù kan yìí, nǹkan tó tójú sú mi nìyẹn.
Ṣe rí nǹkan tó ń dà mí ní ọpọlọ rú nìyẹn, torí pé kò sọ fún mi tẹ́lẹ̀, mi ò gbọ́, kò pè mí, kò kọ́ náà sílẹ̀ pé nǹkan bá mi lọ́wọ́ ló fẹ́ lọ ṣe. Ìyẹn ló ń ṣe mí tẹ́ pé mi mọ nǹkan tí mo lè ṣe, kò sí mọ tí mo lè wá sí, mi ò mọ̀.
But ṣé ẹ ṣe try kẹ́kọ̀ọ́ lọ sí sílùú wọn kẹ́ lọ wo lọ́dọ̀ màmá ẹ̀, kó má yẹ kó bẹ́ẹ̀ bí àárẹ̀ màmá ẹ̀ yẹn ó tún pọ̀ ju bó ṣe lérò lọ.
Ẹ fẹ́ gbọ́ tọrọ kan láàrin mi àti yín. Ṣe rí, mo mọ̀ pọ̀ mọ̀ ló báyìí bó agboolé wọn pé ìbáyìí kí n wá sí, kí n wá sí, ìyẹn ni mi ò mọ̀. Ló a sọ̀rọ̀ débẹ̀ ni mi ò dẹ̀ bọ́dà láti bí, mi ò mọ̀ bí tí mo lè wá sí.
Ẹ má bínú. Ẹ mọ agboolé ìyàwó tí ẹjọ́ dájọ́ ìyàwó sọ́nà. Ah, no, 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 no. Ah, bàbá mistake nìyẹn.
Ẹ rí sọ mistake burúkú tí mi wọ́n kọ́ mi ti lé ayé ni mo gbà ẹ, but báwo mo ṣe fẹ́ rí, níbo ni fẹ́ wá sí, ìyẹn ni mi ò mọ̀ ń sìn.
Um, Pé irú nǹkan báyìí máa ń ṣòro díẹ̀, èèyàn lè mọ ibi tí èèyàn máa trace èèyàn sí. Ṣé o bá mi yé yín? Ọlọ́run á ṣe ní rere fún yín. Lágbára Ọlọ́run, àmín fún gbogbo wa ni. Ó ti yé sìn. Gbogbo ibikíbi tó ń kó lẹ́wà, kọ́ ló ń kó yọ ọkọ mbẹ. Nǹkan tó ń tẹ àdúrà sí mi ni fún yín ni. Ṣé máa gbà?
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Wọ́n wá bẹ́ẹ̀ sìn. Báwo dẹ̀ ni? Ó ga wá lè kó rẹ̀ yà.
Àwọn nìyẹn.
Ó ga o. Ó Tọ́lání kì í ṣe ipò Tọ́lání àti báwọn èèyàn ṣe mọ̀ níbí yá lọ́fíìsì wa yìí. Ó yẹ kí ròrí wa máa bá yẹn jà débi wọ́n wàá wọ làkàdí tí èjà kàn má lọ tẹ̀mí èèyàn fi bọ́ lọ́wọ́ rẹ̀.
Kí lẹ wí?
Èwo ni hẹ́n? Ó yẹ ọ lẹ́nu pé mo ti gbọ́. Kò kárí àlùalá ò níyì ní mọ́sálásí, aleluya ò níyì ní ṣọ́ọ̀ṣì, gbogbo ọ́fíìsì wa ló ti gbọ́ káríkárí, wọ́n jẹ́ ó yẹ ọ lẹ́nu pé mo gbọ́. Kódà remind ló wà lọ́gbẹ́ ẹ̀wọ̀n nílùú wọn báyìí tí sì ń ṣẹ̀wọ̀n rẹ̀ lọ. Mọ́kàkó mọ́kàkó bó ṣe rí ni mo sọ fún ọ, kò sẹ́ni tí ò sí gbọ́. Ẹ mọ bàdúrà ìjagun, Ọlọ́run ó yọ ń bẹ̀, Ọlọ́run ọba yóò mọ àbí ó sì ṣàtúnṣe. Ẹ sọ́rí.
Àkóbá àdábá, Ọlọ́run má jẹ́ a rí. Àkóbá àdábá, Ọlọ́run má jẹ́ a rí. Àkóbá ìyẹn ò tó àdábá, àdábá burú ó jà kó bá lọ. Méjèèjì náà lóògùn tó ń jayé, Ọlọ́run má fi kan kankan wá o. Àkóbá àdábá, Ọlọ́run má jẹ́ a rí.
Tó ṣe ìdájọ́ mi, ẹ̀yin agbẹjọ́rò àgbogbo, kí ni ẹ tún ní láti sọ?
Èmi ni Barrister Olúwarótìmí Adébóyè, agbẹjọ́rò fún ìjọba. Olúwa mi, pẹ̀lú gbogbo atótóni tí a ti ń ṣe bọ̀ nínú ẹjọ́ yìí, kò sí àní-àní mọ́. Ọ̀gbẹ́ni Jídé Sàlàkọ́ ti kú. Ó sì dánilójú pé arábìnrin Tọ́lání Adéọlá ló pa. Ẹ̀hẹ́n, Olúwa mi, èmi kò rí pé ẹlẹ́ṣẹ̀ kan lè lọ láì jìyà. Màá rọ̀ yín pé kẹ́ ẹ ṣe ìdájọ́ yìí bí ó ṣe tọ́ àti bó sì ṣe yẹ.
Yes.
Orúkọ mi ni Abíọ́dún Kúforíjì, agbẹjọ́rò fún ọ̀daràn. Inú mi dùn pé adájọ́ fi ara balẹ̀ láti gbọ́ atótónu àwa agbẹjọ́rò látìgbà tí a ti bẹ̀rẹ̀ ẹjọ́ yìí. Àmọ́ kí ẹ tó ṣe ìdájọ́, màá fẹ́ kí ẹ put our certain things into consideration. Àkọ́kọ́, títí di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ọlọ́pàá kò lè sọ fún wa pàtó pé nǹkan báyìí ni arábìnrin Tọ́lání Adéọlá fi pa olóògbé Jídé Sàlàkọ́. Wọn ò tilẹ̀ lè sọ fún wa irú ẹ̀ṣẹ̀ tí olóògbé yìí ṣẹ̀ arábìnrin yìí kí ó tó di pé ó gbèrò àti pa. Olúwa mi, máa fẹ́ kí ilé ẹjọ́ yìí má gbàgbé wípé kété tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ni arábìnrin yìí lọ report ara ẹ̀ fún ọlọ́pàá. Àà, tí ó bá jẹ́ wípé arábìnrin Tọ́lání Adéọlá ní plan àti pa olóògbé Jídé Sàlàkọ́, kò ní lọ fi ẹjọ́ ara ẹ̀ sùn ọlọ́pàá. Mo fẹ́ kí a rántí o pé ní ìgbà tí olóògbé yìí fẹ́ fi tipátipá bá arábìnrin Tọ́lání ní àṣepọ̀ ló fa ìjàkadì láàrin wọn. Gbogbo wa la sì mọ̀ wípé tó bá ti di irú eré bẹ́ẹ̀ yẹn, obìnrin kì í lágbára ju ọkùnrin lọ. Ibi tí Tọ́lání ti ń fẹ́ dáàbò bo ara ẹ̀ ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Postmortem tí dókítà mú wá sí iwájú ilé ẹjọ́ yìí kò fi hàn wá pàtó pé nǹkan báyìí ló pa arákùnrin Jídé Sàlàkọ́ ju wípé he died a natural death. Kí la wá ń gbòpò lọ ilé olóró fún? Olúwa mi, èmi ò bá rọ ilé ẹjọ́ yìí kí a dá arábìnrin Tọ́lání Adéọlá sílẹ̀ kó máa lọ ní ayọ̀ àti àlàáfíà. Kò jù bẹ́ẹ̀ lọ, Olúwa mi.
Ilé ẹjọ́ yìí ti ṣe àyẹ̀wò gbogbo ẹ̀rí tó wà lórí ẹjọ́ yìí fínífíní. A sì rí àrídájú pé àkọ́kọ́, kò sí ẹ̀rí tó péye pé arábìnrin Tọ́lání Adéọlá ló pa arákùnrin Jídé Sàlàkọ́. Èkejì, ẹ̀rí dókítà gan-an kò sọ pàtó pé òun ló pa á. Nítorí ìdí èyí, a rí pé no direct or circumstantial evidence to convict the accused. Àti pàápàá jùlọ, arábìnrin yìí ti wà ní àtìmọ́lé ó tó ọjọ́ 3 kan. Nítorí ìdí èyí, ìdájọ́ mi nìyí. Ilé ẹjọ́ yìí dá ìwọ arábìnrin Tọ́lání Adéọlá sílẹ̀ kó máa lọ ní ayọ̀ àti àlàáfíà.
As your lordship pleases.
I rise.
Faina mọ ali yusiri yusira, ina mọ ali yusiri yusira, faina mọ ali yusiri yusira, ina mọ ali yusiri yusira.
Yes, come in.
Ẹ pẹ̀lẹ́, madam.
Mo rò bẹ́ẹ̀ tí lọ ni.
No, ẹni ní kí n dúró dè wọ́n.
Ah, okay.
But madam, ìgbà tí ọkọ̀ tó gbọ́n máa dé padà ń sìn, táwọn obìnrin yẹn ń bọ́lẹ̀ ń bẹ̀, mi ò rí tán láàrin wọn.
Ọ́fíìsà tó kọjá ń sìn yẹn, ọ̀rọ̀ ẹ̀ ló ń bá mi sọ, wọ́n ti release ẹ̀. Wọ́n ti release ẹ̀, Tọ́lání, wọ́n ti release ẹ̀.
Wọ́n ti release ẹ̀?
Yes.
That's good. Ẹ ṣé gan ni.
All right then.
Ẹ ṣé.
Okay. Okay.
Ah. Ẹ jọ̀ọ́ madam, ǹjẹ́ mo rí àdírẹ́sì lọ́dọ̀ yín?
Address ta ni?
Tọ́lání.
Tọ́lání. Ah, irú foolish question wo leléyìí kẹ̀? Address Tọ́lání, ẹ̀yin wá ẹ̀wá síbí báyẹn mọ address ẹ̀ wá ń béèrè address Tọ́lání kan lọ́wọ́ mi bí. Ah, irú rubbish wo ni kẹ̀?
Ayé ọ̀hún ò ṣẹ́, ayé yìí ò ṣẹ́, ẹ̀yẹ jí nígbó láyé yìí ò ṣẹ́. Ọmọ ènìyàn jí wọ́n sì kò ṣe ṣàrà wọ́n láyé yìí ò dùn mọ́ pé kíkan ló ń kan, ẹ̀rín díẹ̀, ẹ̀kún díẹ̀, òun ló kù táráyé fi ń ṣoge. Mo ti ringbó títí, mo tọ̀gbẹ́ tààlà, mo ṣọ̀rẹ́ èrò, mo yọ̀ wọ́n ní màyọ̀ mọ́, wọ́n ní kí n dákẹ́ pé bó pẹ́ bóyá onílé àrèlé, eré ayò àádá sọ̀rọ̀ o. Àṣé bó bá yẹni láàárọ̀ ìwọ̀n ní kájọ, ẹni ọ̀sán ẹ̀ bá dùn kó má má ṣe gbàlúwo, ọjọ́ alẹ́ ló ṣe pàtàkì nílé ayé.